Àtòríláwá ènìyàn, àtòríláwá ènìyàn, ibikíbi ló lè fi sí o, ibikíbi ló lè fi sí o. Ó jọ bí òwe. Àtòríláwá ènìyàn, àtòríláwá ènìyàn, ibikíbi ló lè fi sí o, ibikíbi ló lè fi sí o. Báyé ṣe rí, báyé ṣe rí o. Ẹni tó ti bí kọ́mọ rẹ̀ kó má ṣe ṣánkú. Ẹni tí ó bí k'Ẹlẹ́dùmarè fún wa lọ́mọ alálùbáríkà òye. Ọmọ alálùbáríkà tó máa.
I'm fine.
Orí mi ẹlẹ́dàá mi má jẹ́ fọmọ lọ́mọ ṣọmọ o.
Pẹ̀lú ọkọ mi.
Ah, Àǹtí Démiládé.
Pèsè tèmi fún mi o.
Àǹtí mi, ẹ káàbọ̀.
Eh, ah, ó ga ọ́.
Àǹtí mi, ẹ má worry, mo máa tọ́jú Túnráyọ̀. Gbogbo nǹkan tó bá dẹ̀ fẹ́ báyìí ni màá máa ṣe fún un.
Démiládé,
Màá.
mo mọ̀ wípé o máa tọ́jú ẹ̀ dáadáa. Ṣé bá àbúrò ẹ̀ ni? Kò sígbà tó ń bọ̀ ń bíbá ẹ̀ náà tó nira nǹkan wá fún un tó kì í tọ́jú ẹ̀. Mo mọ̀ wípé o máa tọ́jú ẹ̀. Àmọ́ kò sí bó ṣe lè wù kó rí. Abiyamọ ni mí màmá.
Ọlọ́run máa dẹ̀ ṣe fún mi.
Àmín, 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 àmín.
Ẹ ṣé gan ni àǹtí mi. Ẹ wò, àǹtí mi, ẹ ṣé gan ni.
Ẹni tó ti bí kọ́mọ rẹ̀ kó má ṣe ṣánkú.
Go and hug mommy.
I miss you too.
Ẹni tí ó bí k'Ẹlẹ́dùmarè fún wa lọ́mọ alálùbáríkà òye. Ọmọ alálùbáríkà tó máa dalẹ̀.
Good afternoon, sir. I'm fine, sir.
Sure. Oh, good girl. Báwo ni?
Fine.
Yeah. You okay?
Yes.
You enjoy yourself. Good. Hey, babe. What's up, darling?
Fine.
You good?
How was your day?
I'm fine, thank you.
Ó ti rí dọ́tà yìí.
Yeah. Fine girl. But dúró. Ọ̀rọ̀ yìí máa yà mí lẹ́nu kẹ́. So, sister ẹ fọmọ ẹlẹ́ fún ẹ.
Àǹtí mi ò ṣe lè má fò mọ́lẹ̀. Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n kan ṣoṣo tí mo ní.
Ah.
And besides, wọ́n ti mọ̀ pa máa tọ́jú Túnráyọ̀ sọ́mọ àfilẹ̀ fún wa.
Nísìnyí ló ṣẹ̀ṣẹ̀ dá mi lójú pé ìfẹ́ tòótọ́ wà láàárín ẹ̀yin méjèèjì.
Of course, ìfẹ́ tòótọ́ ló wà láàárín mi àtàntí mi. Ìfẹ́ tó jẹ́ pé ẹnikẹ́ni kò lè ráàrin wa.
Àmì ẹnikẹ́ni ò ní wà láàárín ẹ̀yin méjèèjì.
Orúkọ Jésù.
Have you eaten?
No.
Ó sọ pé dòdò àtẹ̀yìn ló fẹ́ jẹ, so mo ń dáná lọ́wọ́ olùwọlé yẹn.
Oh, good. A jẹ́ pé kẹ́ ẹ ṣe tèmi náà mọ̀ nìyẹn, so àkókò jọ jẹun together.
Of course, yes. So jẹ́ kí n tètè wọ kitchen kí n lọ ṣe
All right.
Àtòríláwá ènìyàn, àtòríláwá ènìyàn, ibikíbi ló lè fi sí o, ibikíbi ló lè fi sí o.
Okay. I'll change in the room. Enjoy your show.
Ó jọ bí òwe. Àtòríláwá ènìyàn, àtòríláwá ènìyàn, ibikíbi ló lè fi sí o, ibikíbi ló lè fi sí o. Báyé ṣe rí.
Ó ti sùn. Kò tí ì mọ́ra. Díẹ̀díẹ̀ náà ni. Káwa náà ló sùn lẹ́nu.
Mi ò tí ì ṣetán.
Bá ṣetán wàá bá mi nílé.
Ó lè dé sí láti má wà ó.
Ọlọ́run aṣọ ẹ̀. Hello? Yeah. Haba. Bánjí, nǹkan tó mọ̀ nínú. Ó mọ̀ pé ojú kan làdá tèmi ní. Àtọ́ sórí gbogbo nǹkan tí mo fẹ́ pátápátá níyàwó mi ṣe fún mi. Ó dẹ̀ ń tẹ́ mi lọ́rùn. So, I'm okay, I'm satisfied. Uh-huh. Ìwọ má worry. Tó bá dé wàá rí.
Ṣé bàbá ọkọ mi nìyẹn?
Yeah.
Jẹ́ kí n kí wọn lọ.
Okay. No, mi ò fi sí speaker o. Bá a sọ̀rọ̀ fúnra rẹ̀, ẹ jọ yanjú ẹ̀. Right, hold on.
Hello, bàbá ọkọ mi.
Ẹ pẹ̀lẹ́, ṣàlàáfíà lẹ wà. It is well, ṣé dáadáa ní gbogbo aráàlú òyìnbó náà kọ́ ń bẹ̀. Ọlọ́run ṣeun. Ẹ gbogbo nǹkan tẹ̀ ń bọ́kọ mi sọ látàrọ ni mo ń gbọ́. Ṣé kò ń ṣe pé fẹ́ gbóyìnbó fọ́kọ mi? Ok, èmi náà gbọ́ pé rédíò ni. Oh, ok. Ó tiẹ̀ better. Màá lè rí bàbá ọkọ mi lójúkorojú. Orí fóònù yìí kò pè mí rárá rárá. All right, Ọlọ́run á ṣọ́ yín dé. Ok, ẹ hold on fọ́kọ mi.
Yeah, bro. Okay. Yeah, a máa nípàdé ayọ̀, Ọlọ́run aṣọ ẹbí láyọ̀.
Àmín.
No wahala. You're not shut up. Okay. All right then. Yeah, I'll talk to you later. Yeah, bye. Right.
So, ìgbà lọ́la ń fẹ́ dé.
Next week.
Really?
Mm-hmm.
Ah, ó tiẹ̀ better. Mo mọ̀ pé mo máa ń like àwọn imported things ni. Jẹ́ kí n fún ẹ ní list nǹkan tí mo fẹ́. Wà lè bá mi sí ìlú sọ́wọ́n wà ní àbọ̀.
Ṣé o máa send owó sí?
Ìwọ ló kọ mi. Besides, àbúrò ọkọ mi ni tó máa rà fún mi.
Okay, kó ń bẹ̀rẹ̀ bọ́ọ̀lù lọ́fẹ̀ẹ́ nítorí ó ń bọ̀ látàjò.
Àbúrò ọkọ mi, bàbá ọkọ mi tó dẹ̀ tún mi.
Ọ̀rẹ́ ti yé mi.
Mo ṣe ọkọ mi.
I was doing something tẹ́lẹ̀ nínú ilé ni, but no problem.
All right, darling. Èmi náà wà ní kitchen.
Yeah, be done with the food so that I can eat.
All right, darling.
Right.
Ah, kọlọ tiẹ̀ wá ṣàánú yẹn, gbogbo ẹ lórí ẹ gbogbo ẹ bá dákẹ́ rọ́rọ́, olúwa nìkan èyí ò mọ̀ dàrò, èyí ò mọ̀ daṣọ, èyí ò mọ̀ dàrò, èyí ò mọ̀ daṣọ ni.
Joshua.
Ah, Kúnlé, sí òsì kí ló dé tó já wọlé báyẹn?
Joshua. Ẹ wo Joshua, ó ti ṣẹlẹ̀ báyìí.
Kí ló ṣẹlẹ̀? Ah, ẹ
Ẹ wo láti alẹ́ àná títí di àárọ̀ yìí, ariwo ìyàwó yín la kàn ń gbọ́ lóríṣiríṣi.
kí ló ṣẹlẹ̀ gangan?
Bẹ́ẹ̀ mi àtàwọn níbọ̀ yòókù wọ́n bá ti ní ká lọ sí yàrá yín nìyẹn pé ká lọ wo nǹkan tó ń ṣẹlẹ̀ nígbà tá a máa débẹ̀.
Ẹ ẹ ṣeun, àṣegùn Samaritan.
Ẹ yóò dáa fún yín. Nígbà tá a máa débẹ̀, temperature Esther ọmọ yín ó ti high gan. Wàláì tàláì, ó ti high.
Temperature ẹ ṣáà kí ló dé?
Wàláì.
Ìyá rẹ̀ tán fáànù fún ni.
Mi ò mọ̀ bí ara jẹ́ tẹ̀lé gbẹ.
Ah, ó tiẹ̀ yẹ kán fún lómi tí ọba tẹ níbo ló wà wà báyìí nísìn?
Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, a ti gbé lọ sí hospital.
Hospital. Ah, mo dá ẹ ṣé wọ́n ṣàti attend sí báyìí?
Hospital la gbé lọ báyìí. Ẹ doctor ti ń attend sí, but ìyàwó wáyé wá ní àwọn tí ń try nọ́mbà yín látàlẹ́ àná. Ìwé mi gan ti try nọ́mbà yín láàárọ̀, nọ́mbà yín ò lọ. Torí ẹ̀ rush wá sí ibà
Ẹ nọ́mbà mi ò lọ, nọ́mbà mi ò lọ, nẹ́tíwọ̀kì ni. Torí ọ̀tún wa bá mi padà síbẹ̀ ni.
ẹ.
Kí ló ṣẹlẹ̀?
Ah, wo ó tiẹ̀ dá tí wọ́n dé ẹ dáadáa ló ṣẹlẹ̀. Sórí bí mo ṣe ń jáde lọ yìí, wọ́n sáré pè mí fún emergency meeting kan ni.
Emergency.
Ẹ ó dẹ̀ wà very important. Táwọn madam bá ti dé kó jíṣẹ́ fún wọn pé mo sáré lọ síbì kan. Ẹ
Ibo lẹ lọ?
Ẹ wo ẹfẹjọ́ lẹ jẹ́ ká máa lọ because
mo ní wọ́n lọ bì kan, dandan ní kí dágbére bí tí wọ́n. Ah, ṣé o temperature ẹ wá high?
ó wá ìbọn wàhálà.
Ṣé ẹ wọ́n bomi ẹ ni?
Ẹ wo, ẹ bá wọn sọ fọ́gà wọn.
Wọ́n ní radiator ọmọ mi mọ̀ ti bàjẹ́ ni. Ah.
Ẹ ǹlẹ́ alájà wa, ẹ dákun, ẹ bá ń wí fàbúrò yín, ẹ pé kí wọ́n lọ rí fọkàn wọn balẹ̀. Gbogbo ohun táwọn ń kà ní sùúrù kò í sì sùúrù, wàláhì kì í sì sùúrù fa. Ẹni Ọlọ́run ọba tẹ̀ ń wò wọ́n, ẹ bá mi ṣàlàyé fún wọn pé ọba àsìkan má kù ni, kò sóhun tó le fọ́nà láti ṣe. Òun ni ó fún ẹ̀dá lọ́mọ lásìkò tí ó wù, tí ó sì yẹ, tí ó yẹ ògùn rẹ̀. Ẹni kí wọ́n fọkàn wọn balẹ̀, wọn ò bímọ láyọ̀ àtàláfíà báyìí.
Àmín o, àmín o, àmín, àmín.
Àfà, ẹ ṣáàjọ torí Ọlọ́run. Ẹ bá mi bẹ̀ Ọlọ́run kó tètè Fèmí náà lọ́mọ. Ó ti ń pẹ́ jù, ìgbéyàwó ọdún 5. Ah.
Òótọ́ ni tẹ́ ẹ ní, àmọ́ ẹ gbọ́dọ̀ ṣe sùúrù ni. Ẹ̀yin ní sùúrù lọ́nà tẹ́ ń wò ń wà fà á.
Bẹ́ẹ̀.
Tẹ́ ẹ bá ní kẹ́ ẹ máa wọ ọdún tẹ́ ẹ ti lò ń lé ọkọ, ẹ kàn wọ́n ronú ni. Sùúrù ni. Ẹ ìyá wa, ẹ dákun, sí ẹni tí mò ń wò tí wọ́n máa ń kí wákàtí 5 wọn fà, tí wọ́n máa ń kí déédéé.
Ah, wákàtí 5 kẹ̀. Látọdún wo náà ti máa kéèyàn gbẹ̀yìn? Bóyá kó tó di pé ó ṣègbéyàwó ṣá, nítorí àtìgbà tó ti wọlé ọkọ báyìí, òun nífẹ̀ẹ́ ti kó sí lọ́pọlọ, tọkọ ẹ̀ ti rọra mọ bó ṣe rápálá sí lọ́pọlọ tó fi mú, tó fi sọ ọ́ di ẹlẹ́sìn ìdàkejì. Mi ò dẹ̀ sí tí mo bínú sí náà nú ẹ̀ torí pé gbogbo wa náà Ọlọ́run ọba la jọ ń ké pè. Àmọ́ pẹ̀lú gbogbo nǹkan tó wá ń ṣẹlẹ̀ yìí, mi ò lè lajú mi sílẹ̀ kí tàlùbọ̀ kó wọ̀. Mi ò kàn lè jókòó tẹ̀tẹ̀rẹ̀ báyìí kí n máa wòran láti ọdún 5. Ah, ẹ wo àwa méjèèjì yìí náà ni lọ́wọ́ ìyá àti bàbá wa àjù báyìí lọ. Ó ní mo ṣe wò pé tẹ bá gbìyànjú lọ́hùn títí títí tí ò bá bọ̀ sí, jẹ́ ká túbọ̀ sí bíbá. Àmọ́ bóyá Ọlọ́run lè ti bíbá kó gbàdúrà wa. Ó ní mo ṣe wọ́ dé bíbá yìí.
Èmi pé àmúlùmọ́lá lẹ́ ń ṣe káàkiri. Àwọn kò dáa, Ọlọ́run ọba lòdì sí i. Sẹ́yìn pé bẹ́ẹ̀ tí ń lọlé aláwo lè ní tẹ́ ń lọlé oníṣègùn lọ́la yẹn, ewu padà ní gbé nǹkan mi lé lọ́wọ́. Àmúlùmọ́lá ò dáa, nígbà Muhammad sallallahu alaihi wasallam ó lòdì sí i.
Ẹ wò àfà, mi kì í má mú lò mọ́, sísá mi náà ni mi ì ṣe.
Ẹ wò àáfà, Ẹ ṣáà jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ gbà mí, ẹ rà mí kalẹ̀. Ẹ ṣàánú mi. Gbogbo nǹkan tẹ́ bá lè bá mi ṣe, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ bá mi pọ̀ Ọlọ́run ọba níbi tó ti ń bọ̀. Kó jọ kó ṣíjú àánú ẹ̀ wo àbúrò mi, kóun náà kó lè dọ́lọ́mọ láyé.
Kò sí wàhálà, kò sí wàhálà. Ẹ ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò le rárá. Nǹkan yẹn kan tẹ́ kọ́kọ́ lọ ní, ẹ kọ́kọ́ lọ ní ìmọ̀ọ́nì. Torí bí tí ń wò wọ́n yìí, ìmọ̀ọ́nì wọn kéré fa. Wàláyì. Tẹ́dà bá sì ti ní mọ́ọ̀nì, ohun gbogbo ní lọ́dọ̀ Ọlọ́run ọba. Ó bá ti bọ́ Ọlọ́run sọ̀rọ̀, Ọlọ́run ó sì gbọ́. Ìgbàgbọ́ yín gbọ́dọ̀ dúró ṣinṣinṣinṣin ni. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n gbọ́dọ̀ kún fún àdúrà. Àdúrà tẹ̀ ń wo òun lọ pa múmi ní òdodo. Pé bá ti ń gbàdúrà, ohun gbogbo báyìí ó di ṣíṣe fún yín. Ó láwọn ètò kan tí ń ṣe ní àyè tí ẹ ti gbọ́, èyí náà sì mọ gbàdúrà. Wàláhì ló láwọn àfa ẹni Ọlọ́run ló là nẹ́bùrà Muhammad sallallahu alaihi wasallam. Ẹ rí i pé ayọ̀ báyìí lọ́rọ̀ yóò padà já sí. Wàláhì bẹ́ẹ̀ mo wí fún yín.
Àmín, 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 àmín.
Ẹ lọ́ọ́ rí fọkàn yín balẹ̀. Ẹ pè mí wí bẹ́ẹ̀.
Ẹ ṣé gan, ẹ ṣé o, ẹ ṣé àfáà.
Torí bíbí ni wọ́n bí mi dandan mo gbọ́dọ̀ bí tèmi o
Mr. Joshua,
Má.
àyè.
bí mo ṣe ń bọ̀ ń sin mo bèrè lọ́wọ́ Kúdí, èmi gbọ́n dẹ̀ rí níbolẹ̀ tí ń bọ̀ bọ́lẹ̀ lọ.
Ẹ ṣeun. Nǹkan tí ó ṣẹlẹ̀ ni pé wọ́n sáré wá pè mí láti ilé pé ara ọmọ yín, sorry, wípé ara ọmọ mi Esther ò yá, wọ́n ti rush ẹ̀ lọ sí hospital. So hospital yẹn gan ni mo wá sáré lọ wò.
Àrò ọmọ yín ò yá, ọmọ yín wọnà wọn.
Bẹ́ẹ̀ ni. Ọmọ mi Esther kan náà.
Ok, kí ló ṣẹlẹ̀?
Àwọn èmi náà mọ̀ bá a ṣe débẹ̀ sáà ni wọ́n ní wọ́n rush ẹ̀ lọ, ibẹ̀ mo ti ń bọ̀ yìí.
Ṣọ́ ti tọ́jú ẹ̀?
Ọlọ́run ò tí ì fún wọn tọ́jú o. Ọlọ́run fún wọn tọ́jú, àwọn náà fẹ́ tọ́jú ẹ̀. Torí kó tó di pé mo kó ń bẹ̀ báyìí, wọ́n ti dáwọ́ títọ́jú gan dúró.
Kí ló ṣẹlẹ̀?
Owó ni wọ́n ní, owó ni. Sẹ́ẹ̀sì rí bí mo ṣe dúró yìí, mi ò ní ju 2,000 lọ lákàntì. 2,000 gan kí n tó lè gbà, mo gbọ́dọ̀ wá èèyàn tí ó ṣe transfer ₦100 sí mi torí owó àwọn pàgà.
Ọ̀dà, Mr. Joshua, èló lówó tó ń béèrè lọ́sípítù?
Ó pọ̀ mà o.
Ẹ fún lówó kan.
30,000 náà ní lọ wá wá. Èmi gan yìí ń dó pé kí n bóyá kí n tiẹ̀ wá bẹ̀yìn pé bó tiẹ̀ jówó oṣù kí n tiẹ̀ kó lọ, òun ní ibẹ̀ mo sáré lọ mà.
₦30,000.
Bẹ́ẹ̀ ni.
So, èló lẹ ti san nínú ẹ̀?
Mi ò tí ì rí nǹkan kan san. Nígbà tí mo kó ń bẹ̀ gan, wọ́n ti stop treatment báyìí.
Wọn ò tọ́jú ọmọ yín mọ́.
Nígbà tí ò sówó.
Ok, Mr. Joshua, ẹ ní nǹkan kan nípamọ́ because èmi fara mi mọ̀ wípé ẹ ní bank account àtìgbà tí èmi àtọkọ mi ti ń fún yín lówó oṣù, ọwọ́ hand to hand la fi ń ṣe. Mo ti sọ fún yín times without number, go and get a life.
Ẹ ṣe rí àwọn owó tẹ.
Mr. Joshua, you don't have a life.
Mo gbọ́ yín.
Pẹ̀lú ọjọ́ orí yín, kẹ́ ẹ má ní saving culture. It's wrong. Ó burú. Ó bad.
Ẹ nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwọn owó tí ẹ ń fún mi, lockdown ló bá lọ.
Ẹ gbà mí. Mr. Joshua, owó oṣù táwa ń fún yín, ó bá lockdown lọ. Mr. Joshua, tẹ́tẹ́. Ìṣòro kan ṣoṣo tẹ́ ní tí mo ti mọ̀ yín mọ́, òun ni tẹ́tẹ́. Mo ti máa ń sọ fún yẹyẹ ta mọ́, kò pay yín. Ọmọ yín wà lọ́sípítù, ẹ rí owó ₦30,000 fún hospital bill ẹ ní.
Ẹ torí pé èmi náà mo so láwọn ibi tí a ṣòwò sí ni. Sẹ́rí ẹ̀kan ní mi ò ní láìfù ni o, even though mo ní rẹ́kọ̀dù, àmọ́ rẹ́kọ̀dù mi wá látọ̀dọ̀ Joshua àti Báyọ̀. Àwọn ni wọ́n gbé mi lọ ibi tí a ti máa ń ta kíní game.
Mr. Joshua, ẹ lè parọ́ kú, ẹ̀yin ní life. Tẹ́ ẹ bá ní life, ₦30,000 to pay for your daughter's hospital bill won't be a problem. You do not have a life. Nǹkan tá à ń sọ fún nìyẹn. Ẹ máa wá ta tẹ́tẹ́ káàkiri pẹ̀lú èjì yín. Mr. Joshua, mi ò ní time. Ẹ jẹ́ kí n lọ múra. Káwa máa lọ. Torí tí n bá kówó fún yín, mi ò trust yín.
Kò sí wàhálà.
Kẹ́tì ẹ̀ ní wàhálà wa. It's none of my business.
Ọmọ alálùbáríkà tó máa
Kò sí wàhálà. Nígbà tó tiẹ̀ ti jẹ́ pé ọ̀dọ̀ Ọlọ́run la fẹ́ sí fowó sí báyìí nísìnyí.
ọmọ alálùbáríkà tó máa dalẹ̀ o ààyè.
Ọlọ́run ló dá báǹkì saving kọ̀sọ́lẹ̀. Ọlọ́run á jẹ́ kí wọ́n máa fún yàn lónìí ni, ìyẹn ni problem báyìí.
Orí mi ẹlẹ́dàá mi o, orí mi ẹlẹ́dàá mi má jẹ́ ń fọmọ lọ́mọ ṣọmọ o. Pèsè tèmi fún mi o, orí mi o. Ìwọ lọba tó ní kó dùn kó pọ̀ kó pẹ́ lọ́wọ́. Kó dùn kó pọ̀ kó pẹ́ lọ́wọ́. Ọmọ alálùbáríkà tó máa gbógo ẹbí ga o àyè. Òun ni kò bí fún mi o, Ọlọ́run ọba.
Yeah. Sweet o. Mo lè imagine. Ah, báwo ni, Josh?
Sọ́kò òjèpo yẹsà. Ojú yín dán bó ni àwọn fámìlì yín wá ń kọ́ lọ́hùn o.
Èyà.
Èmi nìkan mo ń daṣà èmi lọ. Àbí ẹ̀yin náà mo tẹ́lẹ̀ fún mi ni.
Ah, tó bá jẹ́ yóò ní mo ní o. Last born kan wà, Àdùkẹ́, ọmọ tí wọ́n mi wá bí gbẹ̀yìn tí ò sí nǹkan kan tẹ́ bá láìkẹ́ tí bá lọ sáré pé wá, ó yóò sáré débi, ó sì dà o, ìwà ẹ̀ ó níwà tó dáa.
Oh, like Dùdùkẹ́. So Àdùkẹ́ ló fẹ́ fóun. Kí ni qualification ẹ̀?
Kollington Àyìnlá ni sà.
Ní quali. O ní gbádùn.
Ọ̀gá ọ̀nà
Ẹ wọ ẹ bá we'll talk about that later. Bí díẹ̀ ṣé wòye mo rí pé jayé jayé ni yàrá. Ẹ má wọ̀rí, ẹ máa mú mi lọ sáwọn ibi tó ti ń ṣẹlẹ̀.
bẹ́ẹ̀ ni, ah, máa mú yín lọ sí àwọn club. Ẹ bá mi ṣí, ẹ mú kí wá kí bá wọn kẹrù.
Okay, you are fun to be with anyway.
Ẹ ṣeun. Ah, ọlọ ṣé tèmi náà bá lọ sí Amẹ́ríkà, ṣé màá sì máa dìrì bí ọkọ gà?
Of course. Ṣẹ̀rí bí ṣé ń wò ìṣá máa bu nǹkan mú ṣá o.
Yé, sẹ́rí ọlọ́ọ̀ tí bá gbẹ̀yìn jáde ibi tẹ́ ti mú jẹ̀dí, tí ẹ bá dábàá jiná tù mú báyìí, tẹ́ bá fẹ́ tọ́lẹ̀tì wọ́ọ́rọ́wọ́ báyìí ni.
Kò sí wàhálà.
Ẹ ṣeun.
Èmi náà bá dáhùn level yẹn, má wọ̀rí, má gbé a máa jọ gbéra wa jáde ní
Ah, màá dẹ̀ jọ yín lójú. Ibi tí màá jọ yín lójú dé fúnra, ó lè jẹ́ fúnra yín lè máa sack mi.
Kò sí wàhálà, kò sí wàhálà. Ṣé ẹ bá ń káwọn ẹrù yẹn wá?
Ok.
Wow. Welcome. Babe. What's up?
Fine, darling.
Yéèpà. Wo.
Bàbá ọkọ mi dà.
Ó ń bọ̀. Òun àti Josh ń sọ̀rọ̀ sálẹ̀. It's coming in. Wo, òun ló dé.
Oh, bàbá ọkọ mi.
Woo.
Mo wà okay. Báwo ni ṣé gbogbo ará ìlú òyìnbó ńkọ́?
Máa fi bí wá jókòó, wá jókòó, wá jókòó, kó tiẹ̀ tó fi kó tó fẹjọ́ pa.
Ẹ má bínú, mú mi wá jókòó.
Sit, sit. Yeah, so ilé ló dé yìí o.
Bàbá ọkọ mi. Ẹ̀yin ni mo ti ń bá sọ̀rọ̀ lórí fóònù látijọ́ yìí. But babe, dúró, ojú tí máa ń rí lórí fóònù, ó yàtọ̀ sójú tí mò ń rí lẹ́nu.
Kí ló sọ tí ò da yìí? Àwọn tó wà ń lu òyìnbó from time to time they live fresh, they live good food. Unlike us.
So, gẹ́gẹ́ bí ìyàwó ilé máa dá lọ́rùn lé mi.
Ah, babe, ṣe sùúrù, ṣe sùúrù. Kó
Sweetheart, stay out of this.
tó máa béèrè oríṣiríṣi, kọ́kọ́ béèrè nǹkan tẹ́ni ẹlẹ́ni máa jẹ náà. Really?
Má bínú kọ́ mi, ẹ̀yin bàbá ọkọ mi, má bínú. Kí lẹ fẹ́ jẹ, kí lẹ fẹ́?
Anything's fine. Anything.
Anything is fine tó sọ yẹn, ó parọ́ ni. Mo mọ̀ pé a ti miss àwọn homemade delicacy ṣó mọ nǹkan. Bá mi ro àmàlà dúdú tó fẹ́lẹ́ tó jẹ́ pé tìrín ló máa lọ lọ́fun, òun ni kó bá mi rò fún.
Àmàlà dúdú àti ṣéwédú àbí ẹ̀fọ́ rírò?
Anything.
Anything.
Fi ewédú sí fún un, mo mọ ohun tó fẹ́. Ó wá jẹ́ ewédú tó lọ pẹ̀lú ẹ̀gúsí, àwọn ewédú ẹlẹ́gùsí tẹ́gùsí ẹ̀ máa máa di pọ̀pọ̀pọ̀pọ̀ sínú ẹ̀rọ ẹni kò rò.
Mo jẹ́rìí.
Yeah! What's up with you? Kí ló dé? Are you okay?
Yeah, I'm fine, I'm fine. Mo kàn ń like mo rántí nǹkan kan ni, but I'm fine, I'm fine.
No, kí ni nǹkan tó rántí?
Don't worry, we'll talk about that later.
You can always talk to me anytime.
Oh, ìbílẹ̀ jàre. Jimmy, ṣé o tó sọ fún mi? So pẹ̀lú bó ṣe máa pariwo nígbà yẹn pé you love me, I can't do without you, I can't this, I can't that. So you can actually got married without me. Ṣé nǹkan tí mo sọ funny ni?
Ó funny now.
How?
Ṣé ìgbọ́rọ̀ burúkú ló ń sọ ni? Ah ah, ẹ máa gbọ́ Bánjí. So you mean say kí n dúró díẹ̀? Upon say you no tell me say ẹyẹ ò sọ fẹ́ yẹ pé kò ń bọ̀. Ṣé you no know say if we dey see na this thing dey sweet ni? Guy, o ò sọ fún mi kó tó travel. Ẹnu àwọn ọ̀rẹ́ mo ti ń gbọ́ pé o ti gbéra. You no tell me anything, you can't expect make I dey wait. Ah, it's not done. Mi ò lè dúró rú ẹ̀ náà.
Ọ̀rẹ́ ó mọ̀ tó ṣẹlẹ̀. Ṣé ìwọ ló gbóúnjẹ alẹ́ fún olóògbé ṣé ti yẹn ń sìn? Ó wọ ọmọ náà ní láti ó gẹ̀.
Ẹni tó jẹ́ pé ẹnu àwọn ọ̀rẹ́ ẹ̀ mo ti ń gbọ́ pé o ti yà.
So kò lè mára dúró àbí?
And ìwọ fúnra ẹ̀ ọjọ́ wo ló ronú pòkè mo ti fi hàn kan sí Nàìjíríà, ó jẹ́ kí n tiẹ̀ ṣàlọ́
Sit down.
Ṣe rí pé ẹ̀yin méjì alábọ̀dé ni.
ẹ̀ wò, ìjọ wo ló ṣe àbí náà?
Ṣe rí pé alábọ̀dé ni. So nǹkan tẹ́lẹ̀ ẹ̀ lè support èmi ọ̀rẹ́ yín àbí?
Alábọ̀dé báwo? Ìwọ fúnra rẹ̀.
Jẹ́ ká sọ nǹkan mi.
Anyway, kò kàn yín, ṣe.
I don't know as e dey do me.
Ẹ má dá àwọn eléyìí alábòsí làwọn anyway kò kàn
Ọ̀gbẹ́ni me, I no
All right, Grace.
yín, kò kàn yín, kò kàn yín.
I no fit wait, mi le. Ah ah, mi ṣe oní tíátà now.
Ṣòro èmi àti ẹ máa sọ láàárín ara wa, a máa set ẹ̀ ṣó ṣàmọ̀ náà, ṣó ṣàmọ̀ náà.
You go sort it.
Na me na Banji na.
Olúwa ló ṣàlọ́ fọ́mọ lọ́mọ.
Ọ̀gbẹ́ni gbogbo time ẹ̀ ti lọ.
Ẹ̀hẹ́, anyways, àwọn mẹ́tẹ̀ jẹ́ kí n má fọ̀rọ̀ lẹ̀ kí n tó sọ ọ̀rọ̀. Mo máa rí nǹkan kan tó strange lánàá bá tí mo dé kẹ́.
Kí ló ṣẹlẹ̀? What's that?
Ẹ ṣáà rántí Démiládé. Démiládé mà ní bọ̀dá mi fi ṣèyàwó sílé.
Ẹ̀gbọ́n mi gangan, mo yá àwọn bàbá mi. Wọ́n ti máa ń sọ fún mi lóòótọ́, bọ́ba tí máa mí ìtẹ́ ló bá di Demilade.
Demilade.
Yes.
Demilade kan náà.
Díẹ̀ Demilade tájọ lọ sí school.
Alákọ̀.
Yes.
As in, ọmọ tí ò fáyà rárá.
That same Demilade.
Jọ má bínú, kí ni bọ̀dẹ́ rí lára ẹ̀? As in, báwo ló ṣe come across ẹ̀?
Báwo lèmi ṣe fẹ́ mọ̀ ẹ́?
Ah.
Mi ò lè mọ̀ náà. Mo kọ̀ wúwa, like I was dumbfounded. Mo kọ̀ pa, mo tún try láti wò pé, ah, this same lady náà ní mi lè ṣí mọ̀ òun náà ní.
Banji, ṣé kìí ṣe same Demilade tí mo sọ̀rọ̀ ẹ̀ fún ìgbà táwa school?
Same Demilade yẹn náà ni.
I said I met in the hospital.
Yes. Ṣé wàá rí nǹkan tó wá ṣe tó wá jọ mí lójú ni pé nígbà tèmi àti ẹ̀ kíra and she acted like pé òun tiẹ̀ mọ̀ mí rí, like àtẹ̀ ẹ̀ bá ríra rí.
Ètè obìnrin nìyẹn. Ètè obìnrin ni wọ́n pè. And my question is this: ṣé òun àti bọ̀dé rẹ ti bímọ fúnra wọn àbí nǹkan kan? Ṣó ti ever lóyún ṣá?
Bímọ ṣá. They been married for over 5 years now. Kò lóyún rí débi tó fẹ́ bímọ.
Oh my goodness. Oh.
Bímọ. Banji, ṣó ti gbàgbé ni? Ọ̀rẹ́ mi rẹ̀ mi, ọmọ polówó nìwọ náà, mo kúkú sọ fún ẹ kó fọ̀nà hàn mí, o ò ní gbọ́.
Ọ̀nà ẹ̀wọ̀n náà fi mọ̀.
Ìwọ tó ń ṣiṣẹ́ nurse, ò ń kàwé, ó tún ń ṣiṣẹ́. Bọ̀ èmi sì tàn wá fún mi, mi ò ní lọ́wọ́.
Ọkùnrin.
Kò dẹ̀ mí sí mi lára, wàá máa ṣe bákan.
Ò ní. Àbáwọn ta tiẹ̀. Aláyé.
Àwọn wo ló ta tiẹ̀? All this thing na packaging, which one be say I no ta tiẹ̀?
What's packaging? Oh,
I no know how much you dey collect for year ni.
how much?
Ah, babe,
Good afternoon.
what's up?
Yeah.
Demilade, kí ló ṣe ẹ́? Ó wà òkè ló ń rìn báyìí. Are you sure? Okay.
Bẹ́ẹ̀ ni wọ́n wà ní ọ́fíìsì. Yes. Madam, just
As in, this girl na my schoolmate now.
so?
Bó ṣe ń rìn bí ẹni tó fẹ́ kú tèmi tọ́la.
Mm.
Demilade.
Mm.
Akọ́bà tiẹ̀ jẹ́ bó ṣe wà yìí. Tó bá bó ṣe máa láti bí síbẹ̀ mo ṣọ́ọ̀pá ṣe kọ́kọ́ lo 3 minutes náà.
Mm. Mm-hmm.
Ó máa máa rìn dẹ̀gbẹ̀dẹ̀gbẹ̀ báyìí ní bí ẹni tẹ́gbẹ̀ẹ́ ń dùn. Lọ́sàn-án Monday, ó wá kó sáǹkárá. Demilade. Mi ò rò pé mo rí àǹkárá lọ́rùn ẹ̀ rí.
Ẹ̀hẹ́n.
I'm serious.
Kò ní sọ fún ẹ. Ó ṣẹ́yún ni.
Kí ló ṣe? Ó ṣẹ́yún.
Bẹ́ẹ̀ ni. Tó bá rí ìgbà tó gbé débì lánàá. Àánú Ọlọ́run á ṣe.
Kí ló ṣe tó tó bẹ́ẹ̀?
Ẹ̀jẹ̀ ń dà yàrá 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 lára ẹ̀ báyìí.
Ha!
Ọlọ́run ló máa ń pa dọ̀tọ̀ tó ṣẹ́yún fún. Wọ́n ti gbélé ọmọ ẹ̀ jáde.
Oh my God!
Bẹ́ẹ̀ ni, àti bímọ ẹ̀, ó dọwọ́ Ọlọ́run bó ṣe wà yẹn.
Wọ́n gbé ilé ọmọ ẹ̀ jáde.
Wo babe, mi ò ní time.
Ah, jẹ́ kí wá máa lọ. Eléyìí tí kò.
Aláyé, bàbá ń wí fún àwọn ò ní gbọ́.
Ha! Wọ́n dẹ̀ ní kò sí nǹkankan.
Kò lè sí nǹkan kan náà.
Jésù!
Wọ́n kọ́ jẹ fẹ́ wà.
Wàhálà ńlá nìyẹn o. Hey! Hey! Òkú àparò rèé o.
Ẹ má pẹ́ lórí case baby. Tẹ bá gbọ́ pa tó gbọ́ po, mo guess pé wọ́n ṣe crusade lẹ́yìn ilé wọn.
Ọ̀rẹ́, ṣé nǹkan tó yìí máa sọ ni pé tó bá ń gbọ́ gbègbè má ìkọ́ gbèsè kùdé lé yín. Á bẹ́tà kó wá wíkíwí. Tèmi ò gbọ́dọ̀ pẹ́ lé yín o.
Kí ló ń kú ẹ̀gbọ́n? Kí ló ń kú ẹ̀gbọ́n wò ní gbogbo?
Ìwọ dẹ̀ ló lè ṣiṣẹ́ yẹn. At least mi mọ̀ bó bí wọ́n ṣe love brother sí bí àkọ́kọ́ ń tiẹ̀ kẹ́gbọ́n lè ṣe mí.
Báyé ṣe rí, báyé ṣe rí o. Ẹni tó ti bí kọ́mọ rẹ̀ kó má ṣe ṣọ́ọ̀kú.
Ẹ̀gbọ́n, àwọn níbi kankan tá ń lọ. I purposely took you out because I want to talk to you.
Ó mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ó gbé mi jáde nítorí ó fẹ́ bá mi sọ̀rọ̀. Ọ̀rọ̀ tó fẹ́ sọ ń bì yẹn kò ṣeé sọ nínú ilé mi.
Ṣẹ́rí, ọ̀rọ̀ tó bá gba oko, èèyàn kì í sọ nílé. Ọ̀rọ̀ tó bá dẹ̀ jẹ́ ọ̀rọ̀ ilé, a ò gbọ́dọ̀ sọ lóko. Ṣẹ́rí ọ̀rọ̀ tí mo fẹ́ bá yín sọ yìí, ọ̀rọ̀ tó wà sensitive ni. Ọ̀rọ̀ tó wà láàárín ẹ̀yin àti ìyàwó yín dẹ̀ ni. Ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ẹ̀yin àti ìyàwó yín.
Èmi àti ìyàwó mi, kí ló ṣẹlẹ̀?
Yes.
Kí la ló ṣe wá?
Ìjẹ́ ẹ mọ̀ pé same university èmi àti ìyàwó yín jọ lọ ṣá?
Oh,
Lagos State University, Níjọ́lọ́.
And I was surprised when I met with your wife tó dẹ̀ pretend people won't rí mi rí. Because while I was in school, mo popular gan. Kò sẹ́ni tó máa wà ní school ní time yẹn náà sọ pé òun mọ̀ mí rí. Not to now talk of ẹni tá a jọ wà ní same set. So ó yà mí lẹ́nu bó ṣe pretend pé òun mọ̀ mí rí.
Adé tẹ pàdé ara yín tẹ́ ṣe wípé pé ẹjà ráì nígbà tí wọ́n school àbí ẹ kì í sọ̀rọ̀.
Well, ṣe mọ̀ pé àfọwọ́fọ náà ni. Àfọwọ́fọ náà Démiládé kò lè mọ́ ọ́ dúró. Àṣírí ẹ̀ tó mọ̀ pé wà lọ́wọ́ mi. Mo wà sure pé torí ẹ̀ ló ṣe ń pretend. Yes.
Àṣírí ibi tí báwo?
Ṣẹ́rí gbà tá a wà ní school, Démiládé jẹ́ ọmọ kan tó jẹ́ pé ó ní ìgbéraga gan. Kò sẹ́ni tí ó lè sọ̀rọ̀ sí. So at some point, she got pregnant. Ó dẹ̀ di pé ó abort oyún yẹn. After then, bó ṣe di pé kò lè bímọ mọ́ ni because doctor tó ń treat ẹ̀, òun ló jẹ́ ká mọ̀ nínú school gbà yẹn. The news was everywhere. Gbogbo aláwọn pé kò lè bímọ mọ́.
Abortion.
Yes, abortion. And tí ó bá dẹ̀ jẹ́ pé bóyá ẹ̀ ń doubt me, it is very easy. Just call her and ask her who Fuga is. Ọ̀rọ̀ mi ò jù bẹ́yẹn lọ. Can we go back to the house now?
Fuga. Ìgbà tí mo wà ní school ni mo gbórúkọ yẹn rí. Guy kan jẹ́ bẹ́ẹ̀ ní school mi gbà yẹn.
Ló wá mọ ẹni àbí o mọ̀?
Yes, mo mọ Fuga.
Kí ló wá dé tí wà tí ẹ tẹ fojú para tó ń act bíi pé o ò mọ̀ rí ẹ̀ ríra rí àbí ẹ̀ tiẹ̀ ní any kind of conversation?
Ah. Ibo ló ti pàdé Fuga? Besides school ni mo ti rí Fuga gbẹ̀yìn.
Ó mọ̀, wọ́n sọ bẹ́ẹ̀. Wọ́n sọ bó ṣe ní ìgbéraga sí nígbà tó wà ní school. Sọ fún ọmọ ẹ̀ dáadáa, kò sẹ́ni tí ò lè fi ṣakọ.
Sweetheart.
Wọ́n sọ débi bó ṣe lóyún.
Ah!
Wọ́n sọ débi bó ṣe ṣẹ́yún.
Adémi, I'm sorry, I can explain.
Explain what? Kí ló fẹ́ explain?
Ìwọ lè parọ́ fún mi. Fódìdí ọdún 5 tèmi àti ẹjọ́ ń gbé, tajọ́ ń sùn, tajọ́ ń jí. O ever lanu sọ fún mi pé o dánrù nǹkan bẹ́yẹn wò.
Baby, I'm sorry, I can explain.
Explain what? There is nothing to explain. Kí ló fẹ́ explain? Nǹkan tó explain látọdún tèmi àti ẹ ti wà papọ̀ ló fẹ́ explain nísìnyí tí máa understand. Báwo ló ṣe rí o?
Allow me explain. Sweetheart.
Rubbish.
Bọ́dé.
The way.
Báyé ṣe rí, báyé ṣe rí o.
Banji.
Ẹni tó ti bí kọ́mọ rẹ̀ kó má ṣe ṣánkú. Ẹni tí ó bí k'Ẹlẹ́dùmarè fún wa lọ́mọ alálùbáríkà òye.
Fuga.
Oh. So, o mọ̀ pé Fuga ló máa gbé látọjọ́ and you have been pretending.
Well, mo mọ̀ pé o ò ní gbàgbọ́ tí mo bá sọ fún ẹ pé mi mọ̀ wípé wọ́n ní Fuga. Number one, tó bá rántí dáadáa, wàá mọ̀ wípé ní school orúkọ ẹ ó popular jojú ẹ lọ. Number two, èmi àti ẹ a kì í ṣe ọlọ́rọ̀. Ìkẹta, a sí ní department kan náà. Báwo ni mo ṣe wá fẹ́ rántí?
Sorry. Firstly, you need to mind the way you talk to people. Hmm? Bàbá ọkọ ẹni ló jẹ́. So that ẹ ò gbọ́dọ̀ yọ.
Banji, tí ẹ ní sùúrù nù lọ kò gbọ́ mi. Okay, Uncle Banji, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín. Kí ni nǹkan tẹ́ mọ̀ nípa mi? Then, kí ni nǹkan tẹ́ sọ fọ́kọ mi?
Kí ni ọkọ ẹ pé ẹ jókòó tó sọ pé mo sọ fún nípa mi? See, babe, èmi tó wọ́n mi ò kí n rojú òṣì. So if you know you've got questions to ask, go and talk to your husband.
Ilé ọkọ, ilé ẹ̀kọ́ o.
Uncle Banji. Uncle Banji.
Ìgbéraga òdélé ọkọ ò fẹ́ni tó fẹ́ pẹ́lẹ́ ọkọ.
Ah, tèmi bá mi po, tèmi bá mi, tèmi bá mi, tèmi bá mi, tèmi bá mi.
Ẹ̀kọ́ lé ọkọ ogun tí kò lópin. Kábí orin kìlọ̀ ìwà fẹ́ni tó bá fẹ́ gbọ́.
Sista mi, ẹ wo ọ̀rọ̀ pọ̀ ń bẹ o. Mi ò tiẹ̀ mọ nǹkan tí mo lè ṣe mọ́. Mo ti bẹ́ẹ̀ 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 bákan náà ṣì ni. Àǹtí mi, ọ̀rẹ́ mà ti kọjá bẹ́ẹ̀. Ok, àǹtí mi máa pè yín padà. All right.
What's up?
Oh, sweetheart mi. I'm fine.
How far?
Má bínú. In fact, ó ti ẹ̀dá tó wọlé tó yẹ pé fáìlì ló wà níwájú mi. But má worry. Before the close of work today, I'll bring it to your office.
Demilade, why you doing this? Ó kì í ṣèmẹ́lẹ́ lẹ́nu iṣẹ́ tẹ́lẹ̀ náà. Kí ló wá ṣe é lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀? Àbí ṣó ti lóyún?
Tó bá tiẹ̀ jóyún, ṣé inú mi ò ní dùn ni? Mi ò lóyún.
Kí ló wá ṣẹlẹ̀? Kí ló ṣe tó ń ṣe slow?
I must confess to you, mo ní problem pẹ̀lú ọkọ mi.
Wow. Ah, ṣé kò le? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Bùnmi, mo parọ́ fọ́kọ mi. Àṣírí mi dẹ̀ padà tú sí lọ́wọ́. Láti ìjẹta báyìí ni mo ti ń rọ̀ tí mo ti ń bẹ̀. Ó kàn fún mi látitude ni, kò tiẹ̀ wọ́dọ̀ mi rárá.
Ṣó ti wá bẹ̀? Ó ti bẹ̀ dáadáa.
Bùnmi, he is my husband. I have done that. In fact, mo ti lose number of time tí mo ti bẹ̀.
Pátì for now. Tínú ẹ bá dẹ̀ ti rọ̀ wá lọ bẹ̀ padà. I'm sure by then, á gbọ́.
Hey, Bùnmi, kí n pa ọkọ mi tì. Ṣé mo lè ṣe ṣá? Èmi àtọkọ mi tá jọ ń gbénu ilé. Mi ì lè ṣe o. Besides, mo pa lọ́mọ kan ní mi.
Joy. Wo, jẹ́ kí n sọ fún ẹ. Ó máa gbọ́dọ̀ torí ọkùnrin kankan fára ẹ ní hypertension. Ọkùnrin. Ah, ọ̀rọ̀ ọkùnrin ló wá gbé lórí tó tó bẹ́ẹ̀ yẹn. Wo, tí wọ́n bá ti gbéṣe wọn dé báyìí, wọ́n máa ń pa wọ́n tì ní. You let them be. Tó bá ti jẹun lórí wọn lọ tán, tára wọn ti balẹ̀, wọ́n padà wálé. Tó bá dẹ̀ ti padà wálé, ẹ máa ṣe normal padà. Bọ̀gbà tóun bá ń ṣe wèrè ẹ̀yẹn lọ, wọ́n náà filẹ̀ wá bẹ̀rẹ̀ títí ẹ̀. But tó bá ń sọ pé torí títí ẹ̀, ò fẹ́ máa ká gọ́gọ́ iṣẹ́ tó yẹ kó ṣe, ò ní ṣe ní time tó yẹ kó ṣe. Ẹ̀ má lose ọ̀nà méjì o. N kò ní sọ fún ẹni.
All right, darling.
Ìgbà tó dẹ̀ tiẹ̀ bá mi ṣe, òun bí báwo jọ bá mi ṣiṣẹ́ jọ.
Lè ṣe. Òkúkú rí i pé fáìlì ló wà níwájú mi.
Dá mi lóhùn.
Before the close of work, I'll bring it to your office.
Good.
Thank you.
Alpha, Alpha.
Òun àtọkọ ẹ̀ ló ní issue.
Ọkùnrin ò kí ń tàn mí jẹ. Ìgbà tí mo ti rí láàárọ̀ yìí tó ti fàájú kó tó wọnú ọ́fíìsì, mo ti mọ̀ pé something was wrong somewhere. Ẹ bọ̀ ẹ̀kọ́ náà tiẹ̀ jẹ́ káàrin wọn dàrú.
Àmọ́ then, àmọ́ Jídé, sọ fún mi, ṣé o fẹ́ fẹ́ gangan ni àbí ìwọ náà kàn fẹ́ mú tójú ẹ̀ kúrò?
Báwo ló yẹn ń sọ̀rọ̀ báyìí fún mi? Mo nífẹ̀ẹ́, mo fẹ́ fi ṣèyàwó kejì ni. In fact, kó tó di pé ó marry ni mo ti ń disturb ẹ̀ nínú ọ́fíìsì, kó gbà fún mi. Ó dàbí pé bọ̀bọ́ yẹn lo fast number àbí kó torí pé bọ̀bọ́ yẹn lówó lọ́wọ́ jù mí lọ ló ṣe lọ́ ṣe wedding pẹ̀lú ẹ̀. Love ẹ̀ náà, mo fẹ́ fi ṣèyàwó kejì ni, wọ́n má kí ẹ̀, má fọ́.
Wo, èmi tí lè tẹ obìnrin fún. Instead of omi, mo ti ní kó mú petrol kó fi pa iná.
Nice one.
Yes. O mọ̀ pé tíná bá dẹ̀ràn, ó ṣeé ṣe kí àárín wọn dàrú.
Oh, àárín wọn dàrú.
Tó bá dẹ̀ ti dàrú, ìwọ ti ráyè wọlé ń tiẹ̀ nìyẹn.
Wo Ọlọ́run jẹ́ káàrin wọn dàrú. Ìwọ náà ló ń bá mi ṣiṣẹ́ yẹn láṣẹ pé táàrin wọn bá ti dàrú, obì á ṣe kí ni á gbó.
Ìwọ má worry, òrùn ló fòfò iṣẹ́, oní kò jẹ dáadáa.
Yéèbà o.
Tó bá ń gbọ́ bá ṣe jẹ́, àwa tá a jẹ́ bẹ́ẹ̀ nìyẹn.
Bàṣẹ jẹ́ obì tí ń so lẹ́rùn.
Má kí mi tó tó bẹ́ẹ̀ yẹn.
Olórí kí èṣù láàánú ògiri òkun.
Má kí mi.
Báyé ṣe rí, báyé ṣe rí o.
Demilade, Ṣẹ́ràn ṣẹ́ràn kó lẹ́ni tó máa ń jẹ́wọ́ fún. Òkú òde kì í farapamọ́ fẹ́ni tó máa sin. Ṣé lóòótọ́ ló mọ̀ wípé o ò lè lóyún mọ́?
Sister mi, lóòótọ́ dókítà sọ fún mi pé dókítà tó bá mi ṣe abortion nìyẹn, pé quack doctor ni, ṣùgbọ́n wọn ever sọ fún mi pé mi lè bímọ mọ́, sister mi.
Dókítà sọ fún ẹ pé dókítà tó bẹ́ẹ̀ ṣe abortion ń gbà yẹn quack doctor ni. Ǹjẹ́ ilé ọmọ ẹ ṣì wà lára ẹ báyìí? Ǹjẹ́ o nílé ọmọ báyìí?
Sister mi, ìgbà tó ń bá mi ṣe operation nìyẹn, mi ò rí pé wọ́n yọ nǹkan kan lára mi. Dájúdájú ilé ọmọ mi ṣì lè wà ńbẹ̀.
Ó sì lè wà ń bẹ̀ àbó wà ń bẹ̀?
Ó dá, sister mi, ó wà ńbẹ̀.
Ó dẹ̀ dá ẹ lójú?
Ó dá mi lójú.
Ó dà, kò sí wàhálà. Tó bá jẹ́ wípé ó ṣì wà ń bẹ̀, á jẹ́ pé ó bà ní kò tí ì bàjẹ́. Ìrètí ṣì wà. Àdúrà tá à ń gbà náà la máa tẹra mọ́, tá a máa máa gbàdúrà lọ kọ́lọ́run kó jọ kó ṣíjú àánú ẹ̀ wò, kó ṣe nǹkan tá à ń fẹ́ fún wa.
Àmín.
Ọkọ ẹ̀ ńkọ́? Ṣé ọkọ ẹ̀ dẹ̀ ti wálẹ̀?
Sister mi, ọkàn ò tí ì wálẹ̀ o. Mo dẹ̀ ti rọ̀, mo ti bẹ̀ ẹ́. Ṣe ló tẹ̀ tó jágbe mọ́ mi lálẹ́ àná, kódà pàápàá the other room ni mo lọ sùn pẹ̀lú Túnráyọ̀.
Ọkọ ẹ̀ jágbe mọ́ ẹ, ó wá fi yàrá lẹ̀ fún un, ó lọ sùn tí Túnráyọ̀ nù yàrá tiẹ̀. Ẹ máa gbọ́rọ̀ òpònú tó ń sọ jáde lẹ́nu. Àbẹ́ ẹ máa gbọ́rọ̀ ọ̀dẹ̀ tó ń sọ jáde lẹ́nu at your age. Wo bó ṣe ń sọ̀rọ̀, ó ń sọ kàtìkàtì jáde lẹ́nu, ó dẹ̀ ń dùn lẹ́nu ẹ. Nítorí pọ́kọ ẹ jágbe mú ẹ, ó wá lọ sùn yàrá ọmọ kékeré. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ṣé bó ṣe fẹ́ lóyún nìyẹn ni?
Sister mi.
Excuse me, I am talking.
Okay.
Tó ṣé bó ṣe fẹ́ di ọlọ́mọ láyé nìyẹn? Tọkọ ẹ bá ti bínú sí ẹ tó ti jágbe mọ́ ẹ, wá fi yàrá lẹ̀ fún. Àbí ṣé kò tó kó jà ni? Ṣé kò tó kó bínú ni? Ìwọ náà ò dẹ̀ fọ̀rọ̀ yìí, ò dẹ̀ fi ṣírò ara ẹ̀ wò. Tó bá jẹ́ pé òun ló parọ́ fún ẹ, ṣé inú ò ní bí ẹ ni? Àbó ò parọ́ fún ni? Ìgbogbo béèrè yìí, gbogbo nǹkan tí mò ń bí ẹ, gbogbo ẹ̀ lọmọkùnrin yìí ti bí ẹ rí tó sọ yìí pé o ò ẹ́fà ṣẹ́yún rí. Ó dẹ̀ ti ṣẹ́yún rí, ó ti ṣẹ́yún rí, kódà gan àwà ṣọ̀ bóyá ẹ̀ tí ìbálẹ̀ ọmọ jẹ́ báyìí, bóyá nǹkan tó ń fa wàhálà nìyẹn. Tó bá jẹ́ pé ìwọ ni, ṣé o lè fara gbà á?
Sister mi.
Ó wá ló ń kọra mọ́ ẹ.
Sister mi, ẹ dúró ná. Mo ti rọ Bọ̀dé, mo ti bẹ Bọ̀dé. Ṣálágbára ẹ̀fẹ́ dọ́lọ́ ni. Àti wípé sister mi, ẹ dúró ná, èmi lọ́mọ ìyá yín. Ṣẹ́yìn Bọ̀dé ló yẹ kẹ́ wà ní àbẹ́yìn mi?
Ẹ̀yin Bọ̀dé ni máa wà.
Oh, really?
Bẹ́ẹ̀ ni, ẹ̀yin Bọ̀dé ni máa wà nítorí Bọ̀dé ló máa rọ ẹ lóyún. Èmi kọ́ ni máa fún ẹ lóyún, Bọ̀dé ló máa kì ẹ́ lóyún. Ẹ̀yin ẹ̀ ni máa wà ní gbogbo ọjọ́. Ṣó ti gbọ́? Kó lọ bẹ́ẹ̀, kó lọ bẹ́ẹ̀, kó yé ṣẹra ẹ mọ́. Àmì ò ṣe mí, Démiládé. Àmì ò ṣe mí rárá. Ṣó fẹ́ gbọ́? Ṣó fẹ́ gbọ́ advice ọmọ ìyá tèmi? Ṣó fẹ́ gbọ́ tọrọ? Á better kó mú gbogbo nǹkan tó ń bí ẹ nínú, kó mú gbogbo nǹkan tó lè máa fa inú bíbí fún ẹ sí, kó pátì sẹ́gbẹ̀ẹ́ kan. Kódà gan kí ọkọ ẹ kó máa lagi mọ́ ẹ lórí báyìí nínú ilé, má fi ṣe ìbínú rárá. Padà sí lọ lẹ́kọ̀ọ́ lọ bọ́kọ ẹ, kó bẹ́ẹ̀ dáadáa, kó wọlé tì í, ká ṣe nǹkan tó yẹ ká ṣe. Òun gbé òun sá kúrò nílé.
Ilé ọkọ, ilé ẹ̀kọ́ ni o.
Iṣu kẹ̀.
Ṣe fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀? Ìyàwó yóò fẹ́ kíjà ìparí ni.
Ìgbéraga òdélé ọkọ ò fẹ́ni tó fẹ́ pẹ́lẹ́ ọkọ.
Torí tó bá yẹ kó fẹ́ kíjà ìparí ni, kí ló tèèkẹ́ tó bá ń kúnlẹ̀ síwájú yín láti àárọ̀ títí dalẹ́?
Ẹ̀kọ́ lé ọkọ ohun tí kò ló.
Ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ náà. So ó tiẹ̀ ti bá dé level pé kò sun yàrá pẹ̀lú yín mọ́, ọ̀dà adopted child ẹ̀ ló lọ ń sùn. Ẹ̀gbọ́n, ṣe fẹ́ gbọ́? Ẹ̀yin lẹ fà. Ẹ̀yin lẹ fà yìí gbọ́mọbìnrin náà, mo jí èmi Bánjí fún ara mi. Tó bá jẹ́ pé mi ni nǹkan yìí ṣẹlẹ̀ sí ni, màá ti wá solution sọ̀rọ̀ life mi, man. Ah.
Ó mọ̀ pé ṣorí àwọn Yorùbá bọ̀ wọ́n ní òkú kì í wó lulẹ̀ ká wá lù. Nǹkan tí mo kọ́ rí sọ̀rọ̀ yìí ni pé ó fẹ́ jẹ́ kí n ṣe àwọn tí mo ti ní mi ò ní ever gbìyànjú láti ṣẹ̀ láyé mi.
But òun ò consider pé bóyá òun ò fẹ́ ṣe àwọn èèyàn kan àbí?
I know how to kéèyàn ṣáà fi sùúrù ṣe gbogbo nǹkan nígbà.
Ẹ̀gbọ́n, ẹgbẹ́ ògbò yẹn ti sẹ́gbẹ́ kan. Gbogbo ìtẹ̀sán yẹn kò sí ọ̀rọ̀ ńbẹ̀. Ẹni tó bá sọ wípé kí la máa ṣe, èèyàn máa ń ṣe ọrùn wọn ni nà. Òun ti ṣe tiẹ̀ fún yín, kò sí nǹkan tó bá tẹ́yìn náà bá ṣe títí yín.
Ok, òun ló di pé ìyàwó yín tí kò respect yín, kò tiẹ̀ ní any regard fún yín. Ó kúrò nílé, kò síbi tẹ́ fẹ́ wá sí. Àbí? Ẹ wá ń consider pé àwọn kan. Ah God, God, ah ṣẹ́rí, ah in fact, mi lè sọ pé ẹ máa ń fẹ́ ṣe bí ẹni pé bóyá ẹ ṣàn, like bíi pé bóyá ẹ fẹ́ lami díẹ̀, because kí má dẹ̀ sọ ó fẹ́ dà pé bóyá mọ́mì lè fẹ́ jọ, because daddy tèmi mọ̀, daddy smart, wọ́n sharp. Ẹ rí pé àwọn lèmi jọ ọ̀rọ̀ dá sí mi lẹ́nu bọ́. Ẹ máa ń fẹ́ ṣe bí pé bóyá àti mọ́mì bóyá ẹ jọ ní nǹkan kan pọ̀, like I don't know.
Pé mọ́mì dẹ̀, ṣé mọ́mì wá dẹ̀ ni?
Mi sọ bẹ́ẹ̀, but ah ẹ wò ó fẹ́ dàbẹ́ jàre.
Báyé ṣe rí, báyé ṣe rí o. Ẹni tó ti bí kọ́mọ rẹ̀ kó má ṣe ṣánkú. Ẹni tí ó bí k'Ẹlẹ́dùmarè fún wa lọ́mọ alálùbáríkà òye. Ọmọ alálùbáríkà tó máa dalẹ̀.
Kí ló dé ń bo ló ń fẹsẹ̀ rìn lọ? Ṣé ò gbé mọ́tò ni?
Ah, mi ní parọ́ púpọ̀ mi kí n gbé mọ́tò.
Òun ẹ kò gbé mọ́tò.
Àbí?
Anyway, it's not new to me because ó máa ń ṣe mí náà bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ̀kan.
Jòjìrì bẹ́ẹ̀.
Màá kàn decide pé jẹ́ kí n fi mọ́tò lẹ̀ lé ní. In fact, ó máa ń ṣe mí débi wípé mo kàn lè pick ọ̀kadà, ọ̀kadà kàn máa gbé mi káàkiri láì gbé mọ́tò.
Òótọ́ ló sì wà ó. Bọ̀bú wa la mọ́tò náà rẹ̀ pọ̀ bí ìwà ìdíkò ló ń lọ.
Bí tí mò ń lọ, tẹ́ wá wọlé náà, má jẹ́ kí n da ẹ dúró sórí títì náà.
Pèsè tèmi fún mi o, orí mi o, eh. Ìwọ lọba tó ní kó dùn kó pọ̀ kó pẹ́ lọ́wọ́. Kó dùn kó pọ̀ kó pẹ́ lọ́wọ́. Ọmọ alálùbáríkà
Ah, òun béèrè béèrè kan lọ́wọ́ mi jèrè.
Eh.
Anyway, don't let me deceive you. Mi lè sọ pé bí báyìí níbi tí mò ń lọ.
Ha.
No, it's not funny. Ó mọ̀ pé gbà míì tóbìnrin bá ti gbé ṣe wọn dé àwọn ìyàwó ilé wa yìí, á máa ṣe wọn bí kan yọ ẹ̀mí lẹ́nu olúwa ẹ̀ ni. But wọ́n lò ní fún wọn láyè. Ìyẹn ló jẹ́ kí mi fi lélẹ̀. Torí bí mo ṣe ń lọ yìí, tí n bá rí báà kan tí mo rọra end up sí báà yẹn, màá wá wá ọtí tó ti ṣe wọn. Bá jẹ́ wine ni, màá rọra gbé lura. Torí gbogbo òrònú wèrè tí mò ń rò yẹn, á kúrò straight away ni.
Ah, Dèjì dúró náà. Ṣé ọtí máa ń pa thinking ni?
Wow, Démiládé, o mọ̀ pé tí máa ń pa tíńkìn.
Eh?
Orí kí ọtí ni pàrònú rẹ̀.
Really?
Yes, tó bá da ọtí sára, wò ó ní rántí nǹkan kan mọ́. Tó bá tún ti wá kúrò lára ẹ, tó tún fẹ́ máa pick, tó tún fẹ́ gbé níbi tó ti gbàgbé ẹ̀ sí tẹ́lẹ̀, wàá tún gbé mi, wàá tún dà mí sí. Ìrònú lọ nìyẹn, kí ló ń jẹ́ ìrònú? Nǹkan tẹ́mi ṣe jáde nìyẹn.
Ó dáa, jẹ́ kí n bí ẹnà Dèjì dúró náà. Ṣé ó lọ́tí kankan tó lórúkọ pé tí n bá ti mu eléyìí o, mi ní ronú mọ́ o, àbí ẹni ọtí?
Ó depend lórí brand tó bá mu. Kò sọ́tí tó mu tó lákọ̀ọ́ láyé tí ó pa. Jẹ́ débẹ̀ náà, kó tiẹ̀ kàn rọra tọkàn wò, kí n tiẹ̀ wọ bẹ̀.
pẹ́ o àyè. Àtòríláwa ènìyàn, àtòríláwa ènìyàn.
Wò tó bá ń ronú tó bá yẹ pé bó ṣe wà yìí ronú wà lára ẹ̀, ò ní ro nǹkan kan mọ́.
Ibikíbi ló lè fi sí o, ibikíbi ló lè fi sí o. Ó jẹ́ bí òwe. Àtòríláwa ènìyàn, àtòríláwa ènìyàn. Ibikíbi ló lè fi sí o, ibikíbi ló lè fi sí o. Báyé ṣe rí, báyé ṣe rí o. Agilítí tó ń ṣe jẹ́jẹ́ ikú ń pa wọ́n.
Kí ló mú ẹ? Kí ló mú ẹ tó ń dànù bí pépà? O jáde láti ọ̀sán, o rọ́bọ̀ lóru.
Are you talking to me?
Am I talking to you? Mo rò pé nǹkan kan ṣe ẹ́.
Be careful.
Ṣọ́n pààrọ̀ ẹni? Ṣọ́n change ẹni? Kí ló tó ń gbá báyìí? Ó mu ọtí. Ó ti bẹ̀rẹ̀ sí mutí. Níyàwó ilé. Ah! Ọ pààrọ̀ ẹni, ṣé tí mo fẹ́ rè? Irú ayé òṣì wo ló ń gbé yìí? Ìgbà wọn ní gbogbo ilé ìdí sí ẹ?
Gba ní gbogbo ilé ìdí sí ẹ. Má worry, kò sí wàhálà. O ti júwe bó ṣe jẹ́ fún mi, èmi fúnra rẹ̀ aláti ṣe mi, màá mà ti ṣe ara mi.
Báyé ṣe rí, báyé ṣe rí o.
Absolutely nothing.
Ẹni tó ti bí kọ́mọ rẹ̀ kó má ṣe ṣánkú.
Mi ò fi ẹ́ lẹ̀, mò ń bọ̀ ni.
Ẹni tí ó bí k'Ẹlẹ́dùmarè fún wa lọ́mọ alálùbáríkà òye.
Sister, mi ò lè parọ́. Tó bá jẹ́rọ́ ni mo pa mọ́.
Mi ì sọ wípé ẹ̀ ń parọ́. Àmọ́ nǹkan tí èmi náà sọ ni pé ọ̀dọ̀ mi ń bíbà yìí ló ti kúrò lánàá. Èmi ò dẹ̀ ń ṣe ọlọ́tí débi táwa sọ pé èmi àti ẹ̀ ṣe fàájì kù, ìyẹn ló wá gbé wálé. Mi ò fẹnu kọ tí rí bí mo ṣe wà, mi ò mọ bóyá rí lẹ́nu. Mo gbọ́ Démiládé. Ṣé lẹ́yìn ìgbà tó kúrò lọ́dọ̀ mi, ó níbì kan tó yà sí tó fi wá lọ mọtí débi pé tó wá yó rẹ́kẹrẹ́kẹ́ lọlé?
Asunkún rojọ́ ilé nírú wọn fẹ́ tú. Ṣé ẹni pé kò lè sọ̀rọ̀?
Demilade, no, why you doing this to yourself? No, kí ló dé tó ń da ọkàn ara ẹ láàmú? Kí ló dé tó ń bára ẹ nínú jẹ́? Unnecessarily. Kí ló ń ṣe é tí ò ṣe nìkan rí? Ah, eléyìí ò ṣẹlẹ̀ rí, a fi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni. Kí ló lè tó yìí? Bẹ́ẹ̀ ọkọ ẹ ń gbìyànjú. Ọkọ ẹ ń gbìyànjú lójú méjèèjì, ó kàn fẹ́ sọ di aláìdáni.
Ó mà ti sọ mí di already. Ó ti sọ mí di already. Ṣé rí ó tọ̀bẹ̀ ni pé ó ti sú èmi. Ó ti sú mi, mi ò lè cope pẹ̀lú àwọn ọ̀rọ̀ gìrìpàgìrìpà tó máa ń pa yìí. I'm tired.
Ẹ wò, ẹ wò, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run tí mo ní kí ẹ rò mọ́ lára. Ẹ má jẹ́ kó sú yín. Ẹ ṣe rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, ẹ ṣàfihàn mi. Ẹ jọ̀ọ́, ẹ kàn bá mi fojú wò pé ẹ bá mi mú bí àbúrò yín, bí ẹ̀jẹ̀ yín kan tó jẹ́ pé ẹ rí bí ti sí. Ẹ kàn wo bí nǹkan tọ́lọ́run bá kàn ṣáà dà sí yín lágbádá láti máa yan. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, tọmọdé bá ń ṣe bí ọmọdé, kágbàlagbà náà kò ṣe bí àgbà. Ọmọdé ò lè mẹ́kọ̀ọ́ jẹ kó má ra lọ́wọ́. Ẹ jọ̀ọ́, ẹ bá mi dáríjì, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́.
Ó yé mi mà, mo gbọ́ yín yé dáadáa. Òótọ́ ni pé kò síbi téèyàn fẹ́ tì sí lóòótọ́ náà. Àmọ́ nǹkan tẹ́mi kọ́ ti kọ́ lọ́gbọ́n ni pé alátiṣe mi báyìí, òun ló máa ti ṣe ààrẹ. Ẹ̀rí, mò ń jáde lọ tẹ́lẹ̀ ni, àmọ́ ó pé ní Ṣọlá, kẹ wá pè mí kí n wá ṣe bíi pé mi ò rí àbí mi ò dá yín lóhùn, mi ò pọ́n yín lé nìyẹn. Kò sápọ́nlé tó ju bí mo ṣe dá yín lóhùn yìí lọ.
Ẹ ṣé mo dúpẹ́.
So èmi máa ní láti padà sẹ́nu iṣẹ́ báyìí. Òun ni kẹ́ bá sọ̀rọ̀ o. Èmi ò níṣòro kankan, òun ni kẹ́ bá sọ̀rọ̀.
Mo ti gbọ́, má bá a sọ̀rọ̀. Ẹ ṣé mo dúpẹ́ o, ẹ ṣé o, Ọlọ́run á pọ́n ẹ̀yin náà lé o.
Yes, ma'am.
Tèmiládé, ṣé o rí i pé amúnibúni nìwọ yìí? Amúnibúni ẹran bí ẹ. Jọ kí ni nǹkan tó kù tó fẹ́ kí n bẹ́ẹ̀ sọ náà? Wá, kí ni nǹkan tó ń ṣe ẹ́ tí ò ṣe nìkan rí? O dẹ̀ wá ń ṣe bẹ́ẹ̀ ni pé ìwọ nìkan ló ní problem nílé ayé. Ah, wọ́n tó bá gbọ́ sórí ẹlòmíì, tó bá gbọ́ ogun tó ń bá ẹlòmíì jà, tó ń bá obìnrin míì jà nílé ọkọ ẹ̀ báyìí, wọ́n máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bá fún tiẹ̀ ni. Ó jẹ́ má fọwọ́ ara ẹ̀ ṣe rẹ̀. Ó jẹ́ má fi ìwà ìmọ̀kànmọ̀kàn kó lọ fi da ìyẹ̀pẹ̀ sínú gàrí ara ẹ̀. Ah, pẹ̀lú bọ́lá ṣe kẹ́ ẹ tó lọ́kọ gidi, tó ń tọ́jú ẹ, tó ń ṣe gbogbo nǹkan fún ẹ. Wo tó bá ti délé, kó mú ẹsẹ̀ méjèèjì kó fi sórí ìkúnlẹ̀, kó bẹ ọkọ ẹ dáadáa. Irú ẹ̀ ò dẹ̀ tún gbọ́dọ̀ ṣọmọ lọ́wọ́ ẹ̀ mọ́. Níbo ló ti rí pàlàpàlà yẹn? Ò ń mọtí. Irọ́ mi kan ò mọtí rí. Kí ló fa gbogbo rádaràda yẹn?
Ohun tó dára ó fàdúrà òye. Èyí tó kù díẹ̀ kó tó àdúrà lomi fẹ́.
Babe,
Oh, Bùnmi kàárọ̀.
what's up? No.
Mo okay.
Kí ló tún ṣẹlẹ̀? Ojú yìí ò bẹ́rìn ṣọ̀rọ̀. Ojú ọ̀nà Demilade, ṣé kò kìí ṣe pé ọkọ ẹ tún ti gbé wàhálà ẹ̀ dé?
Wo tó bá ti gbé wàhálà èdè fi sílẹ̀, ó jẹ́ kó máa gbó bí ajá. Tó bá ti gbó tòun fúnra rẹ̀ ló máa wá bá ẹ. Kó má fún ẹ lá hypertension náà, kí ló dé? What? Ìyẹn apart. Ìwà àti Jídé ó sọ fún mi pé ẹ jáde lálẹ́ ìjẹta. Ah! Dèmi, ò ń ṣèyàn Ọlọ́run. So, èyí lè lọ ṣe patí kẹ lọ ṣe fàájì kó wá gbàgbé èmi bẹ̀ sí ẹ kó má lè pè mí, ó dẹ̀ mọ̀ pé mo máa ṣe gbẹ́nu sí kó má lè pè mí pé kí n tiẹ̀ wá kó wá gbẹ́nu sí àbí. Anyway, mo ti yanjú ọ̀rọ̀ ayé mi.
Okay, very good.
Mo ti sọ fún pé tó bá ti dè ní tá bá ti ṣe tán, àtèmi àtiwọ́ àtòun à ń lọ ṣe fàájì yẹn tí yín lẹ ṣe ń jẹta, èmi náà máa ṣe tèmi léni and I'm in charge. Is that fine?
Bùnmi, ṣe rí wàhálà tí mo lọ níjẹta, ó sì wà ńlẹ̀ mi tí ì yanjú ẹ̀.
Hmm? Eh.
Ṣé rí bó ṣe rí mi? Mi ò lọ ibì kankan. Kí n ṣe tán bí iṣẹ́, kí n lọ lé mi ni.
Ó lọ. Ó lọ bo. Àjọ máa lọ ní. Ó máa lọ wo, ó máa lọ wàá tún dára sí i.
Really?
Yeah, kí ni?
Ah, okay.
Ṣo fẹ́ jẹ́ kọ́kùnrin kan máa control life ẹ ni? Jẹ́ kí n sọ fún ẹ. Bọ́kọ ẹ ṣe wà ní. Tó bá lóun gbiná sórí fúnra rẹ̀ báyìí ló máa bá sọ náà yẹn kalẹ̀. Wàá rí pé òun ló máa calm down fún ẹgbẹ̀yìn.
Bùnmi, ṣé nǹkan tó ń sọ ni wípé ìjà jíjà ló lè yanjú problem ìmàtọkọ?
Ẹ ẹ o, kò kí ń ṣe bí kẹyẹ̀ṣẹ̀ o, kò kí ń ṣe bíi pé kẹwàá máa ja gídígbò àà mélòó la rẹ̀. Ìyẹn kọ́ ni mo mean o. Nǹkan tí mo mean ni pé tó bá ti ń gbé wá ní gbígbóná, wàá máa gbé fún ní ẹnu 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 lèèyàn máa fi kan méje o, ẹnu ló máa fi gba rẹ̀ lẹ̀ kó tó wí ẹyọ kan, ìwọ gan ti wí mẹ́wàá. At the end of the day, ó máa gbà fún ẹ. Gbà tó ń ṣe irú ẹ̀.
Bùnmi, ọ̀rẹ́ ti yé mi. So ó fẹ́ sọ mí di dàbí mo ṣe dà? Àbí? No, tó bá yá tí màá tọkọ mi bá ti ń fa wàhálà, tàbá ti ń fa, tàbá ti ń fa, èmi náà kàn kẹ́rù mi jáde nílé ọkọ mi bí wọ́n ṣe kẹ́rù ẹ̀ kúrò nílé bàbá àwọn ọmọ ẹ̀. Bùnmi, in fact, má jẹ́ kó yẹ ẹ́ lẹ́nu, ṣé bá àdìjọ́ mọ̀ ni?
Demilade. Ah, Demilade, èmi ló sọ àdúrà ọ̀rọ̀ yìí sí. Ṣó ti fẹ́ bú mi tẹ́lẹ̀ ni?
Bùnmi, mi ò bú ẹ, èmi àti ẹ̀ dìjọ mọ̀ ni.
Àtòríláwa ènìyàn, àtòríláwa ènìyàn, ibikíbi ló lè fi sí o, ibikíbi ló lè fi sí o.
Wo, tó o bá mind, mo fẹ́ lọ rí accountant.
Ó jẹ́ bí òwe.
Baby, oh, there's síbí lálẹ́.
Uh-uh. Bí mo ti sọ fún ẹ pé kó calm down. Ṣorí, má jẹ́ ká ṣe níwàdùwàdù. Jẹ́ ká ṣe step after the other. Èmi àti ẹ ṣì wà níbí báyìí. Ṣorí, tá bá lọ bẹ̀rẹ̀ sí í ṣe gbàgbogbo gbàgbogbo gbàgbogbo, wo máa kó wá bí o. Wàhálà máa dé nìyẹn o. So just let's take it easy. Trust me. A step after the other.
I know, it's just that mommy said when you leave.
I miss you too already. Ọmọ nǹkan, mi tí lọ sí anywhere.
Mm.
I am still here until tí n bá ti rí i pé mo tired àbí tó bá sọ fún mi pé you're tired ni màá tó máa lọ. So for now, we are here, we are together. So let the fun start.
Really?
Yeah.
Yay.
Yes.
Thanks, baby.
You're welcome. So.
Ọlọ́run ọba, wàhálà ò lè bá ìtura Ọlọ́run. Ládùúgbò gbogbo ọ̀rọ̀ tí mo bá yẹn náà sọ ń bí báyìí. Ṣé mo máa ń foró yarò ni?
Ń béèrè document tí MD sọ fún ẹ pé kò ṣiṣẹ́ lórí ẹ̀. Òun sọ pé ẹ wàá ṣe, wàá ṣe, wàá ṣe. Ẹ kí ló dé tó ń ṣe báyìí náà? Ẹ ò kí ń ṣe báyìí tẹ́lẹ̀.
Níwọ̀n tó jẹ́ pé tó bá gbéṣẹ́ fún ẹ, o máa tètè ṣe pápápá ni. Iṣẹ́ ọjọ́ kan wá di iṣẹ́ ọjọ́ 3 mọ́ ẹ lọ́wọ́. Ok, ọjọ́ kẹta tá a wà ń bẹ̀ yín náà sìn, kò tí ì sí assurance pé o sì máa parí ẹ̀. Kí ló ń rò gangan? Kí ni problem? I don't understand. Tó bá ní issue àbí o ní any problem, matter ìwà àtọkọ ẹ nìyẹn, kó yẹ kó gbé wá bí iṣẹ́ ẹ̀, ó ní ìdẹ ẹ. Ok, then èmi fúnra lára mo ti ń sọ fún ẹ. Mo ń sọ fún ẹ, mo ní kó jẹ́ kí mi àti ẹ ká máa fẹ́ra wa, máa tọ́jú ẹ. I will take good care of you. Èmi mo lè tọ́jú ẹ, gbàgbé ẹ. Ah, wo ó tiẹ̀ dá Bùnmi. Ó mọ̀ rẹ̀, ọ̀rọ̀ tí mo ti ń bá Démiládé sọ láti jọ lọ. Lẹ́nu ẹ̀ náà sì là ń fà, kò tí ì gba ọ̀rẹ́ lẹ́yìn méjèèjì jẹ́ kó yẹ pé èmi lọ́lọ́run yàn mọ́. You need someone beside you. Èmi dẹ̀ ni, èmi ni. Ah. Kí ló ṣẹlẹ̀?
Èmi kí n tún sọ rẹ̀, èyí tí mo sọ lọ́jọ́ sí tí wọ́n kí pọ̀nrí pọ̀nrí máa pọ̀pọ̀ ìyáláyà mi fún mi, kí n tún sọ mi kán rán mi padà sílùú wa. Ẹ jọ̀ọ́ máa yanjú ẹ̀.
Ẹ wo bí mo ṣe ń sọ̀rọ̀ wo ẹ, you need someone beside you. Èmi dẹ̀ lẹni náà tó ní ìdílẹ́gbẹ̀ẹ́, kò sẹ́lòmíì. Èmi lolùrànlọ́wọ́ tọ́lọ́run kọ ọmọ ẹ látòdì ọ̀run, kò sẹ́lòmíì.
Jide, please go.
Pàtọ̀gátì mú tọ̀dọ̀ mi, fi iṣẹ́ ọ̀gá lẹ̀, má tiẹ̀ ṣiṣẹ́ lórí ẹ̀, mo mọ̀ bí mo ṣe máa bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Jide, please go! Leave my office! Please, can I have that?
Hmm? No, má worry. Don't let me give you this. Let me come back. Ní time tó bá ti wà ní, normal level. Okay? Ma, no, you are fine. Oh yeah. Máa ṣe bẹ́ẹ̀ lọ. Bó ṣe ń ṣe náà ni ó sì máa ṣe lọ.
Set of idiots. Ó máa gbọ́ kátikàti.
Káyọ̀dé, má bínú, mo kàn need ẹ like kó clarify nǹkan tó ń ṣe gangan fún mi. Like ṣé ìdákọ́lẹ̀ ló ń ṣe ni àbí akọ̀jẹ̀dí? Then ṣé kinní ẹ̀ yẹn, ṣé ó máa ń gbérí díẹ̀ díẹ̀? Mo káwọn náà nǹkan tó jẹ́ pé tó bá gbérí díẹ̀, á sáré drop, àbí kò ń gbérí rárá?
Good. Sórí nǹkan tó ń ṣẹlẹ̀ gangan gangan ló mẹ́rin lọ́ba yẹn. Kò gbé nǹkan kan. Kò gbé anything. Ó mọ̀ kíyàn gbé nǹkan sórí scale báyìí, kó tiẹ̀ lift díẹ̀, kò gbé nǹkan kan. Bá fẹ́ mọ ọmọkùnrin tó ti yẹ, tó strong, tó bá kọ́ náà báyìí, tọwọ́ bẹ̀rẹ̀ náà yẹn náà á ṣe báyìí, kò ná nǹkan kan.
Of course, of course. Ó yé mi, ó yé mi, ó yé mi.
Gbogbo good morning things pẹ̀lú girlfriend ẹ pé òkè o, ó tẹ̀ fún mi position, mo tẹ̀ fẹ́ jí, mo fẹ́ ṣe gbákan, fẹ́ jáwọ́ kan, kò ṣe nǹkan kan. Kò ṣe nǹkan kan, nǹkan burúkú ni.
Big problem ló ní o.
Tó bá sọ fún mi pàgbó kan àbí kan o, mo rédí àti rà, mi ì fẹ́ mọ iye tí ó fẹ́ jẹ́. Kò ságbo tó ọ̀ tí ju iye fún mi tán. Kò gbé nǹkan kan, ọ̀rẹ́ mi, nǹkan tó bá lè bá mi ṣe sí i.
Problem ńlá nìyẹn.
Sórí kò yé mi. Bọ̀ nǹkan tí mò ń rò ni pé kó má jẹ́ pé àwọn activities, àwọn oríṣiríṣi alọ club, agbọ́mọ sùn, ṣe gbá lóríṣiríṣi, bí kó má jẹ́ pé gbogbo yẹn ló ń affect me. And again, nígbà tí mo
Ẹ̀bùn ṣó lè jẹ́ yẹn ni because bó ṣe ṣe làwọn náà ṣe ṣe ń school, nǹkan kan lè ṣẹlẹ̀ sáwà.
èmi náà ń rò bẹ́ẹ̀ bọ̀, nígbà tí mo tún wá rò ó lọ sọ́tún lọ sósì, mo rò pé ṣé kì í ṣe àtọ̀dọ̀ Démiládé ṣá. Démiládé nìkan ni obìnrin tí mo bá sùn tipátipá tí mi ò dùn sí rárá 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 rárá. Àwọn nǹkan yẹn ń gbà mí, ó dẹ̀ máa ń pay back, ọmọ mo ní láti ronú lọ síbẹ̀ yẹn náà. And àtìgbà tó ti sọ wípé kò bímọ fún bọ̀dá ẹ yẹn, àtìgbà yẹn mo ti ń rò wípé kó má yẹ pé nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn, tó affect mi nìyẹn, please.
Káyọ̀dé, o dẹ̀ disappoint me. See the way you are talking.
Kí ló ṣẹlẹ̀?
Ò ń sọ̀rọ̀ bí ọ̀dẹ̀, má bínú o. Because mo rí i pé like you are educated and o dẹ̀ were exposed. Jọ, kí ló dé tó ń ṣe láti relate ọ̀rọ̀ pé Démiládé pẹ́pẹ́sẹ́ kìnnìkan kìnnìkan bó ṣe ṣe gbó làwọn náà ṣe gbòòrò? Then o tún wá ń sọ̀rọ̀ pé pẹ́pẹ́sẹ́ kìnnìkan kìnnìkan. Jọ, tó bá yẹ pé bóyá ọmọ tó ń sọ yìí pé bóyá ó ní àrùn lára, ṣe bí bọ̀dá mi ló fẹ́? Bọ̀dá mi ò dẹ̀ complain anything fún mi pé bóyá ìyàwó àwọn nárùn àbí anything. So what are you saying? Ó kàn ń sọ̀rọ̀ like o kàn ṣáà ń sọ rubbish jáde lẹ́nu. Kí lè nǹkan tó nígbà kí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Démiládé, nǹkan tó ń ṣe é? Jẹ́ ká wá solution, ká lọlé alágbo, ká ṣe whatever nǹkan whatever táwọn máa ṣe.
Banji, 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 ó mọ nǹkan tí mò ń sọ o.
Ok, sọ nǹkan tó fẹ́ sọ, mo ń gbọ́ ẹ.
Ọ̀rẹ́ mi, mo mọ nǹkan tí mò ń sọ. Pé yàn ń gbọ́njú lọmọkùnrin, yàn ń ní nǹkan pọ̀ pẹ̀lú obìnrin, you understand? Démiládé nìkan ni ò faralẹ̀ fún mi, as in ni ò willingly.
Ẹ still nǹkan tí mò ń sọ náà nìyẹn. Démiládé, ibi tí wọ́n sọ tí ń ṣà láti fẹ́ máa
Ah,
Attach spiritual whatever whatever mọ́. Ṣé
Bánjí jọ, nǹkan tí mo kàn fẹ́ sìn, ó dẹ̀ pé ọ̀rọ̀ tí mò ń sọ ò yẹ délẹ̀. Nǹkan tí mo kàn fẹ́ ni pé jọ help me bá ṣe máa rí Démiládé kí nǹkan bẹ́ẹ̀. Mo believe pé tí n bá ti bẹ́ẹ̀, gbogbo nǹkan tó ṣe mí máa wà resolved, so I'm fine. Kí nǹkan rí kí n bẹ́ẹ̀, that's what I want.
Káyọ̀dé, kémi mú wọ lọ sọ́dọ̀ Démiládé, ó fẹ́ bẹ̀bẹ̀.
Eh? Oh my goodness.
Like tó bá wàá sọ pé kí ni gangan ló ṣẹlẹ̀.
Ó dẹ̀ jẹ́ kí n rí ọmọbìnrin náà. Why you talking like this? Jẹ́ kí n rí, kí n sọ tinú mi, jẹ́ n sọ tẹnu mi. Jẹ́ n sọ tẹnu wọ́n kọ́ nìkan ṣe náà. Nǹkan tó ṣe mi mọ bóyá ń ṣe mí. Nígbà tí Yorùbá ti gbéra, kí ló pè lọmọkùnrin? Ọmọkùnrin dúró báyìí, nǹkan yẹn kan tó ń pè lọmọkùnrin náà nìyẹn. Òun nìyẹn, kò dẹ̀ gbéra, kò perform, kò ṣe nǹkan kan. Mo dẹ̀ ẹni tí mo dẹ̀ mọ̀ pé mo fi tipátipá bá lò pọ̀ nìyẹn. Jẹ́ kí n lọ bẹ̀ẹ́. Ah! Jẹ́ kí n lọ bẹ̀ẹ́, mi wà òkè.
Àtòríláwa ènìyàn, àtòríláwa ènìyàn, ibikíbi ló lè fi sí o, ibikíbi ló lè fi sí o.
Mi wà òkè jọ, mi wà òkè. Jẹ́ ká wá bá ṣe fẹ́ bẹ̀ẹ́, jẹ́ ká wá bá ṣe fẹ́ bẹ̀ẹ́. Ẹ kúlẹ̀ o.
Ó jẹ́ bí òwe.
Démiládé. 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 Ah. Ah. Eh, Démiládé. Eh. Ah. Eh. Ah. Eh.
Hello, hello, ẹ̀gbọ́n.
Ẹ bá jí, báwo ni? Ẹ̀yà kí ló ṣẹlẹ̀?
Ẹ wo, ìyàwó yìí ni o. Mi ì mọ nǹkan tó ṣe, bóyá ó tiẹ̀ gbógun jẹ nàbí anything, I can't really say. But mo jáde lọ, gbà tí máa fi dé, mo kàn ti bá ní living room tó lie down. Ìgbà tí mo máa súnmọ́, mo rí i pé kò breathe dáadáa mọ́.
Má dàrẹ́ ẹ láàmú. Má dàrẹ́ ẹ láàmú. Wàláì, ó ń díbọ́ fún ẹ ní. Ó ń díbọ́ fún nǹkan kan ò ṣe. Ó ń díbọ́ fún ẹ ní, má dàrẹ́ ẹ láàmú.
Ẹ wo ẹ̀gbọ́n, nǹkan tí màá sọ nísìnyí ni pé ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, á dákẹ́ ẹ̀ tó máa bọ̀ ń sìn. Ẹ má yẹ kọ́ ọmọ iṣẹ́ rẹ̀ léṣe sí i lọ́rùn o.
All right. No stress yourself, abeg. Yeah.
Okay, I'm expecting. Ọ̀dẹ́ ṣe.
Ìfẹ́ mi, kí ló ṣẹlẹ̀?
Yes, babe. Ah. Bọ́n máa ṣe ń bi ni nìyẹn o. Demilade, wọ́n sọ pé ó wà lọ́sípítù. Ẹ jẹ́ kí n sáré wá wò or something.
Baby, má dà lóhùn. Ó ń pretend ni. Ó fẹ́ lu ètò obìnrin fún ẹ, ó fẹ́ kó wálé ni.
Ó tiẹ̀ tán rẹ̀ jẹ torí bẹ́ẹ̀ mi ṣe wà yìí, mo ti dé bus stop, mi ò lọ ibì kankan. Kó má kó kú èlétè kó lọ lu ẹ̀ka ètè. Ó ti gbá foul. I'm not leaving here today.
Well, so now I think the next thing is to eat good food.
Okay.
And after the good food, we can be back here.
Mm-hmm.
Mi lè lie down beside bí. O lè sùn lé mi lórí or kó sùn sẹ́gbẹ̀ẹ́ mi kó kọjú sùn or kó which whatever position tó bá mú at that time, I'll be willing to work.
Má worry, I understand everything. So, máa wọnú kitchen lọ sìn. Máa bá ẹ prepare delicious meal. I'm coming.
Right.
See ya.
Ah, Démiládé, ó yá wèrè o. Ó yẹ burú.
Ah, ibo ló ń lọ?
Mo fẹ́ sáré débẹ̀ ni. Mo fẹ́ sáré débẹ̀ ni kí n lọ yanjú nǹkan tó wà níbẹ̀.
Débò.
Fẹ́ sáré lọ sí hospital, mo ní láti lọ yọjú sí Démiládé.
Really? So, o fẹ́ fi mí kalẹ̀ sínú ilé yìí? O fẹ́ lọ báyàn tí ò ní ìtumọ̀ sí ẹ. Someone that you've been married to for 5 years. Kò róyún. Kò róyún ní, kò rọ́mọ bí, kò sẹ́nìpín. O fẹ́ fi mí lẹ̀ lọ bá àbí?
Listen, ṣòrí, à ń jà bíi ti ká kúkọ́.
À ń jà bíi tìka kúkọ. So tí mo bá wá filẹ̀ ní irú situation bẹ́ẹ̀, kódà kéèyàn má nítumọ̀ síyàn, ájò ṣe pàtàkì now. So it is important for me to go see her.
It is important for you to go see her. So gbogbo wàhálà tèmi ń ṣe látàárọ̀ tí mo wà nínú kitchen tí mo ń dáná fún ẹ, ṣé tí bá ti dáná tán ni kí n gbé oúnjẹ yẹn kí n lọ gbé fún Pinky àbí?
Báwo ló ṣe máa lọ gbóúnjẹ fún Pinky? Ṣé kò sí fridge ò ṣiṣẹ́ mọ́ ni? Put it in the refrigerator. Tó bá tutù, èèyàn máa microwave ẹ̀. It's as simple as that. And I need you to understand the fact that I am still legally married to Demilade. Don't forget that. I am not supposed to be doing gbogbo eléyìí tí mo ṣe. I'm not supposed to be doing it. Pé bí pé yàn yọ nǹkan ṣe lẹ́yìn ni, and it is wrong.
Wow.
So, but still, I am doing it all because, come on.
Oh, wow. Mo tẹ̀ like nǹkan tó sọ ń sìn. You are still legally married to Demilade. Very good. That means o kàn play mi ni o wà serious pẹ̀lú mi. Because if you're serious with me, wà á ti tẹ̀lé mi lọ sọ́dọ̀ àwọn òbí mi. You will do the necessary things. You won't be, oh, ní bàbá mi sọ gbogbo eléyìí lẹ́nu.
Listen, ṣorí ọ̀kọ̀ọ̀kan la máa ń yọsẹ̀ ní ṣòkòtò. Tí mo bá tiẹ̀ máa ṣe gbogbo nǹkan tó sọ yẹn, tó fẹ́ kí n ṣe yìí, máa ṣàyànjú yẹn náà kí n tó yanjú eléyìí. You know what? I need to go.
Wo kò kàn mí. You're not leaving me. Oh, lọ anywhere.
Yeah, lọ bá ń gbóúnjẹ yẹn wá. Just eat. Get me the food.
I'm serious. You're not leaving.
I am serious. Can you get the food?
Debo, if you leave, don't come back to this house.
Can you just get the food?
Debo! Debo! Debo!
Àtòríláwa ènìyàn, àtòríláwa ènìyàn, ibikíbi ló lè fi sí o, ibikíbi ló lè fi sí o.
Debo fi mí sílẹ̀ sínú ilé yìí. Ó fi mí kalẹ̀ sínú ilé yìí for what?
Ó jẹ́ bí òwe. Àtòríláwa ènìyàn, àtòríláwa ènìyàn.
Uncle Banji, èdè ìjù torí Ọlọ́run, ẹ bá mi bẹ̀ Bọ̀dé.
Ṣorí Demilade, I think I need to be frank with you at this point. Jọ̀ọ́, olójú wo ló máa lajú sílẹ̀ kí tàlùbọ̀ kó wọ́? Ṣorí ẹ̀bẹ̀ tó ní kí n máa bẹ ẹ̀gbọ́n mi yẹn, I don't think it's gonna work. Ah, ìwọ náà mọ̀ náà, o mọ iná tó ń jó ẹ lábẹ́ aṣọ now, so what are you saying?
Uncle Banji, mi kì í ṣe oníranù nígbà tí mo wà ní school, virgin ni mí.
Well, I knew you were raped.
Uncle Banji, báwo lẹ ṣe mọ̀ pé wọ́n rape mi? Torí ọ̀rọ̀ tẹ́ sọ yìí, mi ò bẹ́ẹ̀ dàlàyé kankan sọ́rí.
Ìwọ gbàgbé ni pé kò sí nǹkan tó ń jẹ́ àṣírí láyé. Ìwọ ni màá kàn advice pé kó tètè jẹ́wọ́ ọ̀bùn ká lè daṣọ rẹ̀.
Ok, ọjọ́ burúkú, èṣù gbomi mu.
Yeah.
Yé, yé,
Pariwo pariwo gan-an.
ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Sorry, kò stupid gan ṣá. So you can beg pẹ̀lú bóyá ń ṣẹnu bla bla tó ń jábọ́.
Ah, ẹ má bínú, ẹ jọ̀ọ́ tó, ẹ jọ̀ọ́.
Démiládé Alákọ̀. So pẹ̀lú bó ṣe máa ń ṣakọ tó máa ń jamla tí kò sẹ́ni tó lè bù. So o jù báyìí lọ. Ẹ̀rù lè bà ẹ́.
Torí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Anyways, ṣọ́ra ò wá sí ibà láti wá rojọ́. Nǹkan tí mo fẹ́ kó ṣe nísìnyí pé laptop ẹ̀.
Àmọ́ ní laptop ó wà ń bíbá ẹ kò sí bíbá ẹ ń gbàgbé jáde.
Wọn ò bí laptop lọ́wọ́ ẹ̀ o. Wọ́n ní kó la tún ẹ.
Ah, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀.
Wọ́n fẹ́ wọ laptop yà wèrè ni.
Jọ̀ọ́ mi ṣerú ẹ̀rí virgin ni mí.
Shut up.
Ó dà pé ló ṣì ní laptop ẹ fẹ́ mi jọ, ṣe o mad ni?
Virgin ni.
Laptop sí login.
Mo bẹ̀ wọ́n, mo ní kó jọ̀ọ́ pé virgin ni mí. Àwọn méjì péré nínú wọn
Ló accept láti fi mí sílẹ̀. Àmọ́ ìkan tí mo mọ̀ pé olórí burúkú tí mo mọ̀ pé ayé ò ní já níbi tó bá wà. Ìyẹn nìkan ni ò
Òun nìkan ló laptop ẹ̀.
Laptop yìí.
O mad ni. Laptop login.
Virgin ni mi ṣe rí o.
Ẹ̀yin guys, wàláì, ojú òpó ọmọdé ìdí ni ṣá.
Ọmọ jákèjì wọlé jàre, ojú òpó òun ló di eléyìí tó ti ṣe àwọn ẹ̀mọ́ eléyìí. Jákèjì wọlé jàre.
Ẹ má jà ṣe bí ọmọ yóò ṣe wọn bẹ́ẹ̀.
Ọmọ jákèjì jàre.
Má ṣe bẹ́ẹ̀ jọ, virgin ni mi.
No, no, ọmọ yóò ṣe ejò,
Ejò torí Ọlọ́run, ejò, ejò.
Ọlọ́jọ́ ìyá ẹ̀.
Ẹja filẹ̀, ẹja filẹ̀.
Báyìí wá bí o.
Kí ló ṣe?
Gbogbo ẹni ká filẹ̀ yẹn, àfilẹ̀ yẹn, ìfẹ́ wọ ọbẹ̀ o. Gbogbo dídí tó dì yẹn, máa já.
Ah!
Bó jẹ́ fífọ́, bó jẹ́ wíwọ́, máa já. Ọmọ mi ẹ dé bí tuntun ló máa ń dùn.
Ejò. Ejò bá ń bẹ̀ wọ́n.
Ṣẹlẹ̀ jẹ, ṣẹlẹ̀ jẹ o.
Ejò.
Ké ké dojú dojú jẹ́ àlọ́ jẹ́.
Ejò.
Ọmọ ló lè tẹ́ mi dáhùn.
Ah!
Jẹ́ àlọ́.
Obi obi
Ẹ bá ń bẹ̀ wọ́n, ẹ bá ń bẹ̀ wọ́n o. Ẹ bá ń bẹ̀ wọ́n.
Bọ̀bọ̀ yìí.
Ẹ bá ń bẹ̀ wọ́n.
Gbà tó laptop ẹ̀ tán.
Hello. Oh, what's up? Ṣé wàá pa?
Well, mo wà okay.
Jọ ṣe lè fún mi ní ìṣẹ́jú díẹ̀ láti fi bẹ́ẹ̀ sọ̀rọ̀?
Already mo ti wà níwájú ẹ̀, so nǹkan tó bá fẹ́ sọ ni kò sọ.
Oh, thank you very much. Oh, Demilade, mo ti máa ń wẹ̀ nínú campus tipẹ́tipẹ́, but mi ní opportunity àti bá ẹ sọ̀rọ̀. But bí mo ṣe wá rí ẹ ní, má bínú, ṣe area yìí ló ń gbé ni?
Ẹ̀ ń wo ọ̀rọ̀ tó bá fẹ́ sọ òun ni kò sọ. Kò sí nǹkan tó kàn pẹ̀lú ibi tí mò ń gbé.
Okay, Demilade, mo love ẹ. As in, mo like ẹ gan ni o, mi ṣeré o.
Okay.
Gbogbo àti máa ń rí ẹ nínú ọgbà, mi tí mọ whereabout mi mọ bí mo ṣe lè wá, bí mo ṣe lè stop ẹ láti nínú ọgbà àti bá ẹ sọ̀rọ̀. But bí mo ṣe wá rí ẹ nísìnyí, inú mi dùn pé mo ní opportunity àti bá ẹ sọ̀rọ̀. Oh, Demilade, in fact, mi mọ bínú mi ṣe dùn tó nígbà tí mo rí ẹ lẹ́nìí. Tó bá lè jẹ́ kémi àti ẹ kákọ̀jọ wà, as in, ṣé o bóbìnrin ṣe pọ̀ tó nínú ọgbà yẹn, àbí bí ẹni pé kò sóbìnrin bẹ̀, bí ẹni pọ́kùnrin nìkan ló ń wà ń bẹ̀, tóbìnrin bá kọjá lẹ́gbẹ̀ẹ́ mi, bí ẹni pé mi ò róbìnrin, mi rẹ́ anybody. But ọjọ́ tí n bá ti rí ẹ, ọjọ́ tí n bá ti set ojú mi sí ẹ, as in, mi kì í wà okay, mi ò ń wà alright. Jọ, please, I love you so much. Mo fẹ́ kí màá tẹ́ kọjọ wá, kájọ máa jáde. Tí yàn bá ń rírù wọ̀ imọ́ mi nínú ọgbà, nǹkan gidi ni o.
Ṣé o ti ka poem ẹ̀ tán? Ṣé o rí ẹni tó bá ti rí ẹ, tó bá ti wẹ̀ ẹ́ dáadáa, wọ́n á ti mọ̀ wípé o ò ní nǹkan ṣe nínú ọgbà yìí. Wọ́n á ti mọ̀ wípé o ò ní ìwé kà. As a matter of fact, ìwé làwọn òbí ẹ̀ rán ẹ pé kó wá kà, ó wá dúró síbí, òun bá mi sọ̀rọ̀ òṣì. Àwọn tẹ́ ẹ báyé wọn jẹ́, wọ́n ti padà kúrò ní school, wọ́n ti kẹ́rù lọ́lé wọn. Ó wá ń bá tí ẹ kọ́kọ́ dúró ní number one. Èmi àti ẹ, bó ṣe rí mi, èmi àti ẹ ṣàjọ set kan náà. Number one, sórí, but ó láyà o.
Oh, Demilade.
Hey! Ó láyà gidigidi gan. Ẹrù tí ẹ bá ẹ ò rí dúró mi ni. Wọ́n á sọ pé ẹ ò máa ń rí mi, ò nífẹ̀ẹ́ mi. Kí ló ń jẹ́fẹ̀ẹ́?
Ẹ ò Demilade, sórí ìwé ló wá kà, ọ̀nà ìwé ló wá kà. Kò sẹ́ṣẹ̀ ní kí wọ́n ní girlfriend. Ṣẹ́ṣẹ̀ wà ń bẹ̀ ni. As in, mo love ẹ, mo ń sọ ọ̀rọ̀ láti inú ọkàn mi. As in, mo like ẹ gan.
Ìwọ tó gbẹ̀ yìí, ó láìkè mi. Ìwọ yìí.
Sórí stature tó ń wo yìí, this is the best stature. Tó bá ti mọ̀, jẹ́ kí n kàn sọ fún ẹ. Best stature ló ń wò yìí. As in, mo ṣe rí iṣẹ́ yẹn gangan nìyẹn. Wàláì, mi ò lè yọ ọkùnrin kí n wà òkè pẹ̀lú àlùwà compatible now. Ó bí mo ṣe rí nísìn, màá lè ra iṣẹ́ yẹn pé màá fowó tọ́jú ẹ. As in, wà lẹ́nu náà gbà yìí.
Ṣé o ìyá wèrè? Iṣẹ́ òṣì wo ló fẹ́ ṣe? Anyway. Jẹ́ kí n sọ fún ẹ, àti wá àtàwọn ọ̀rẹ́ ìtẹ́jọ́ ń kó yín káàkiri. Ọjọ́ tó bá tún rí mi tó bá tún dá mi dúró nínú ọgbà yìí. Ọjọ́ tó bá tún rí mi tó bá dá mi dúró. Anyway, kò tiẹ̀ sí nǹkan kan tí màá ṣe fún ẹ ju wípé màá report ẹ fún school authority lọ.
Deal.
Banji, rape, a serious case like that. Onírúwà burúkú yẹn lọ́wọ́.
But I didn't do anything to her. Ask her.
Òun bá àwọn èèyàn tó ń rape.
Wọ́n ṣe extra test. So from the lab, we'll bring results of some other tests for me.
Good.
Madam, ẹ pẹ̀lẹ́, how you feeling?
She's doing good.
I have a very good news for you. I have a good news for you. Madam, go through this. Congratulations.
Congratulations.
Congratulations on what?
Yeah, congratulations.
Yeah! Oh my God, mo ti lóyún! Mo ti lóyún! Sweetheart, mo ti lóyún, mo ti lóyún, mo ti lóyún! Ah, Ọlọ́run ṣe é.
Congratulations.
Thank God! Thank God I'm pregnant!
Yeah.
Oh, sweetheart, thank you.
Yeah.
Oh, doctor.
Ah. Yeah, congratulations.
Thank you very much.
Congratulations.